Náà tí ó jọṣẹ́ o. Ó jura wọn lọ tìjàkadì kọ́. Ẹni fìlà mi wọrí ẹ̀, òun ni ó dé. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ẹ má forí ògògò wéta tí oró. Yéyé ìfẹ́ o. Àhàhà ẹ má fi ìfẹ́ ṣeré. Òun mo rí ẹnì kankan ò rí. Ìfẹ́ o, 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 ìfẹ́. Ohun tó wù ẹ́ òun mi ò he. Ohun tí wọ́n fẹ́ ò èèwọ̀ mi ni. Ohun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Abẹ́ ò rí pé bí ìṣúra ẹni ń gbé. Ibẹ̀ lọkàn ẹni yóò máa wà o. Alẹ́ ò rí pé bí ìṣúra ẹni ń gbé o. Jẹ́ ń bá ẹ lọ. Ìwọ lọkàn mi fẹ́, jọ̀wọ́ mú mi relé. Ìfẹ́ ló ń ṣe mí o, èyí ṣàgọ̀ rárá o. Ibi wọ́n ti nà mí o, ibẹ̀ ni mo fẹ́ lọ o. Àní ìfẹ́ ló ń ṣe mí o, kì í máa ń ṣàìsàn o. Ohun tó yẹ ni, òun ló yẹ ni o. Ìwọ gangan lẹ́ni tọkàn mi fẹ́. Ẹ má forí ògògò wéta tí òró. Kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o. Ó jura wọn lọ tìjàkadì kọ́. Ẹni fìlà mi wọrí ẹ̀, òun ni ó dé. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ẹ má forí ògògò wéta tí oró.
Honestly, you are amazing. I hear English well. Welcome back to Travelers, ma.
Ẹ bá mi fọwọ́ sí báàgì.
Ẹ wo ní travelers àwọn òyìnbó yín kíkan kíkan ìṣá.
Ẹ mọ̀ pé tí o bá wà graduated of going school ẹ̀, ìyẹn gbọ́dọ̀ wà spoken.
Ó ti yé mi ẹ wò.
Yes, that's why I'm Travelers.
Mi ò lè wá lọ́kàn lẹ́yìn ẹjọ́.
Ẹ o madam, ẹ enjoy driving.
I was gonna rate you now because you're really an amazing driver.
Ẹ jù. Thank you. Ẹ jọ̀ọ́ ẹ máa
Mo ti ṣe five star. You're welcome. Ẹ sọ̀rọ̀ kan nípa transfer.
Bẹ́ẹ̀ mà, transfer yẹn ló máa dáa jù. Ẹ jọ̀ọ́, ẹ endeavour láti ṣe transfer sọ́dọ̀ mi. Ẹ mọ̀ pé cashless policy la wà ní Nàìjíríà báyìí.
Ó wà encouraging láti kó wa kúrò ní ewu anyways. Ẹ fún mi details yín.
Details mi ti wà lórí app yẹn mà, ẹ máa rí bẹ́ẹ̀.
Really?
Bẹ́ẹ̀ mà.
This is amazing.
Bros, bros, ẹ má wà cashless. Ojú àwọn tèmi fi ń gbọbẹ. Ẹ jẹ́ kí n náà cash coma of my pocket.
Ẹ bá sọ yẹn, madam lẹ bá sọ.
Ma,
Madam, ó dàbọ̀ mà.
Ó dáa jàre, kí ló ti yín pẹ̀lú cash or no cash?
Yes ma.
mi ìfẹ́ wà useless of side ni.
Please ẹ fún mi ní báàgì. Uncle ẹ wà láti.
Okay, I'm coming, ma.
Yes, adúpẹ́ mà. Ẹ dúró, ẹ kẹ́ bá mi ṣí géètì, ẹ̀gbọ́n.
Ah, ẹ kémi sí gate.
Search your phone.
Ṣé bẹ́ẹ̀ wà cashless? Èmi kan wà ká lẹ́gẹ̀. Yes, I'm car lẹ́gẹ̀. I can't I'm car hand same.
Ẹ̀gbọ́n, mo ní kẹ́ bá mi ṣí géètì.
Alarm car hand. Hand kò wà open gate.
Ọmọ ga màá lájẹ kí n ṣe ìjẹ fún yín o. Mo níbi tí mò ń lọ o.
Ẹ bá ẹ kí n tèmi, ẹ chéjẹ fara ẹ fò jáde, ẹ dàgbẹ́ sí èrè. Mo lo.
Ẹ̀gbọ́n, ẹ bá mi ṣí géètì o, màá ṣe ìjẹ fún yín o.
Ṣe mo lo ẹ fún respect yìí, ọ̀dà kó fẹ́ sí èrè sá, wá gbé mi, rògbò ló sí.
Mo fún yín 2 minutes kẹ́ bá mi ṣí géètì yìí o.
Tọkàn mi fẹ́.
Àbí kí ló ń ṣe?
Ẹ má forí ògògò wéta tí òró.
Wẹ́ mo wà á bí báyìí.
Kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o. Ó jura wọn lọ tìjàkadì kọ́. Ẹni fìlà mi wọrí.
Orí orí làbàbọ̀ ká forìṣà sílẹ̀ o. Òrìṣà bí orí kò má sí lágbẹ̀dẹ. Orí tí ó gbé ni ìmọ̀ yìí dẹ́rù pa ni. Orí bá mọ̀ gbóǹgẹ́ kó ti ṣeré fún níní. Orí mi jọ̀wọ́ o, lànà ire fún mi. Ẹlẹ́dàá mi jọ̀wọ́ o, lànà ire fún mi. Orí níṣe ni tá a dádé owó.
Bíntù.
Orí níṣe ni tá a wẹ̀wù oyè.
Bíntù Rasula.
Orí ní gbé ní ìpàdé ọkọ rere.
Kí ló dé tọ́ ẹ pé ẹ̀yin èèyàn dúdú báyìí ṣe dúdú bẹ́ẹ̀ náà nìwà yín dúdú? Tó o bá tiẹ̀ lè bá wa ká aṣọ, ṣèbí wàá pé wàkàwàkà. Ṣé o rò pé oríṣi kí ọkùnrin tó máa fọ aṣọ ni?
Tí ìbá ṣe pọpọlọ ẹ lọ, bẹ́ẹ̀ ni ọpọlọ ẹ ti lọ dànù. Jọ torí tọlọ́run wa àti kejì rẹ ní ẹrú wo lẹ fi sínú ilé iná tó yẹ pé ní gbogbo ògbà ẹ mọ̀ retí kéèyàn bá yín káṣọ yín, ẹ fọṣọ kalẹ̀, ẹ gba gbogbo orí wáyà.
Sí kan bí bàtà pààyàn nìkan lẹ wà nulẹ̀, ẹ wà mọ retí kan káṣọ wá fún yín. Ṣé kò rẹ̀ yín ṣá? Kẹ́yẹ́ kó rí yín pé o. Ṣé ẹ ti gbọ́ kẹ́mọ kẹ́jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o? Torí bí mo ṣe wà ìráyè lásìmọ́ bọ́gẹ́ kankan. Ìsìnfẹ́ kẹ́nìkan kan wọ ẹnu òsì mi lára torí ó ń kálukú ló ní bùkátà rẹ̀ tó lè gbé. Kó kálukú fèsì gbèsè ayé ẹ̀. Ṣó ti yọ báyìí?
Bíntù, kò lè tó báyìí. Ọmọ pọ̀ rẹ̀ lèmi àti ẹ̀ jẹ́ ń bá kà jẹ́ kí n bá ká ọ̀rẹ́ mi kaṣọ. Ẹ ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Jọ, mo ṣẹ̀ṣẹ̀ tẹ ẹ̀bà sínú ilé mi. Mi ì dẹ̀ rọ́bẹ̀ tí máa fi. Ní ìwà ọbẹ̀ tá a sè kò yẹ kó tí ì tán. Ìgè ọmọ kò ní jẹkújẹ ni. Ó máa ń mu ọbẹ̀ bí ẹni mu omi ni. Ó ti jẹ gbogbo ọbẹ̀ tán. Jọ, ṣé máa rí ọbẹ̀ díẹ̀ lọ́dọ̀ ẹ̀? Bíntù, ìwọ mò ń bá sọ̀rọ̀ náà. Ẹ ó dáa, jẹ́ n káṣọ ìwọlé, màá padà wá, màá má bọ́ wá.
Lórí igbó ẹni ayé ò yẹ. Ìmọ̀jọ́ wọn ṣe bẹ̀ẹ́nú lè rí. Èmi ni wọ́n ń gbé mọ́ra. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ̀ fi jọ̀wọ́ gan lẹ́sẹ̀ bẹ̀ẹ́nú lè rí. Àwọn aláyé bó ṣe wà omi lè jẹba rẹ. Ó tí mọ nǹkan kan. Nonsense body.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ọlọ́run ní pa mí fún wa. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀.
Ṣàìtó ṣàìtó ṣàìpòpùnà, kò sí ìṣòro lọ́rọ̀ ẹ mọ́, kò sí ìṣòro bó tilẹ̀ wù lọ́rọ̀ ẹ mọ́. Mo ń gbọ́ àlàyé ẹ.
Ẹ máa pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ o, àṣẹ.
A máa máa rí yín bá. Ikú ò ní pa yín o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ṣàìtó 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 raipapuna mẹtọ́mi ṣàìtó raipo taipo ṣàìtó raipambuna. Èmi kan sọ fún mi pé kí n sọ pé ó ń ṣeyèméjì lórí ọ̀rọ̀ owó tí mo ní kó múlẹ̀.
Ń ṣe èmi.
Greenview ṣàìtó raipapuna raipo ṣàìtó raipapuna. Má ṣeyèméjì torí pé a fẹ́ fi bẹ́ẹ̀ ra nǹkan tá a máa fi ṣe àwọn ètùtù yẹn nínú ọjà àwọn ayé.
Ń ṣe èmi.
Tó o bá dé lọ ṣe iyèméjì tó o fẹ́ lọ rà á fúnra ẹ̀, o lè máa lọ, kò sí wàhálà.
Ṣé màá kú lórí ẹ̀ bàbá?
Ṣùgbọ́n tó o bá débẹ̀, ó ní kú o, onítọ̀hún ò ní rún o, a kò máa gbélé ayé lásán. Saito raito paino saipapuna kò ní jáde ńbẹ̀. Tàbá wá rí awo tó lóun awo àgbà tó dán wò láti mú onítọ̀hún kúrò nínú ọjà yẹn. Saito raito saipapino raipapuna a padà sínú ọjà yẹn o,
Bàbá, ṣé kìí ṣe bí àwọn sanitizer?
agbálẹ̀ ẹ̀mí àfẹ́ ìbọ̀.
Agbálẹ̀ ọjà.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ti di skánskán nìyẹn, ó ya wèrè wọnú ayé lọ nìyẹn.
Wàhálà wà o. Màá jájà.
Mo wó náà wá kábẹ́ra kó wá wo ohun tí ó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ló máa rí.
Màá mú wá bàbá. Màá mú wá. Màá mú wá. Ẹ jẹ́ n tètè máa lọ. Kí n tètè lọ wówó yẹn lónìí sọ́túnla n kò wá bàbá.
Tètè máa lọ, má wẹ̀yìn wò, má wẹ̀yìn wò, má lọ tààràrà tààràrà, kó má lọ bẹ́ẹ̀, kó má lọ bẹ́ẹ̀.
Rárá, ẹ ṣé.
Saito saito.
Àgbà wọn yìí hùwà ìbàjẹ́. Àwọn ọmọdé wọn á sì máa hùwà tó tọ́.
Barry, how are you?
I'm good.
Pẹ̀lẹ́, káàbọ̀ ọ̀nà.
Wọ́n yìí hùwà ìbàjẹ́.
Ṣé kò rẹra?
Rẹ́ra kẹ̀.
Àwọn ọmọdé wọn á sì máa hùwà tó
Ibi tí mo ti rẹ́dí kí màá láti jọ jáde, àwọn ni wọ́n dúró dè.
Ọmọ yẹn tí ò rí àbí?
tọ́.
I think she went upstairs to
Láyé jọ́sí ayé rojú.
I just hope you will enjoy this area.
Láyé ìgbà ní ayé nítumọ̀.
This place is so calm and quiet.
Àwọn.
Mo mọ̀ pé èmi fúnra mi ò like ibi tó bá ti láriwo, ibi tó bá quiet tí kálukú mind business ẹ̀.
I know.
Mi ò like ẹ káàárọ̀ lọ́bí dé.
I know.
I always like to be on my own so that tí ò bá kọ́ yẹn wọ́n ní wọ́n ní lè wá dá sí.
That is true.
That's it. And you too, you should be very careful. Try to keep, especially in this area, just mind your business.
Mo tẹ́ ní jẹ́jẹ́ lọ́mọ kan.
Ṣé àwọn tó ń bí wa wọn kọ́ wọn kọ́ púpọ̀ jẹ́jẹ́. Okay, let me step out. Huh? Kí ni?
I want to give you compliments, honey.
Blood
Ṣọlá.
Ta ló?
Ṣọlá, ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í ṣàròsọ o, kì í ṣe pé mò ń exaggerate tí ò yẹ kí n exaggerate o. Mo fẹ́ràn ẹ̀ dínú gan gidi ní tọ́lọ́run tó dá èmi àti ẹ tó mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan. Ọlọ́run, mo fẹ́ràn
Ta ló ẹnu ẹ dùn?
ẹ̀. Pẹ́nu mi dùn. Ẹnu mi ò ṣe ní dùn. Tí inú èèyàn bá ti ń dùn báyìí, ẹnu ọ̀rọ̀ ẹnu èèyàn náà gbọ́dọ̀ dùn. Torí bí mo ṣe ń wọ̀ níwájú mi, inú mi ń dùn. Ìwọ náà ní ìdùnnú mi. Ìwọ ní ìdùnnú mi. Ọlọ́run gbọ́. Ṣò fẹ́ gbọ́? Àní tí mo bá ń láre lọ níbì kan báyìí, ká ní mo kàn ń rìn lọ. Tí ẹ̀kan bá láre pè mí pé wá ń bí, kí ló kọ rẹ? Ó mi pé kí ni mo máa ń sọ?
Kí ló máa sọ fún wọn?
A máa sọ fún pé Ṣọlá ló kọ. Ọlọ́run, Ọlọ́run, ìwọ kan ṣe kan sọ fún mi pé ìwọ ti gbọ́. Ọlọ́run gbọ́. Ah, màá mọ̀ dára o, màá mọ̀ dára o. Inú àrà tí mo fẹ́ dá ní, àkọ́kọ́ ṣe nìka yìí.
Èmi àti ẹ náà.
Ọlọ́run gbọ́. A ṣe traditional wedding, ó di mélòó?
Ìjì.
A ṣe white garment wedding, a tún wá ṣe court wedding.
Ó rẹ registry nù.
Tó ti yọ, máa wá pe àwọn eléré, máa pe eléré, máa pe, mo lè pe Lanre Tẹríba Àtòríṣe, kí n tó pe KSA tó jẹ́ King Sunny Adé.
Ah, èyí náà dáa.
Ọlọ́run.
Ó sì náwó rẹpẹtẹ. Ara ń bẹ, ara ń bẹ, ara ń bẹ, ara ń bẹ, ara yìí pọ̀.
Mo fẹ́ náwó gan, mo fẹ́ náwó gan, mo fẹ́ náwó gan.
Ta ló? Pẹ̀lú àrà tó pọ̀ ẹ̀, gbogbo nǹkan tó ti sọ yìí, mo ti gbọ́.
Ọlọ́run sí.
Irọ́, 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 ta ló dúró? Ó ti ń sìn mí gbọ́. Nǹkan tí mo mean ni pé èyí tó sọ lénìí, èyí tó ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo gbọ́, ṣùgbọ́n mi ò gbà. Tọ́lọ́run bá kàtún rẹ̀, a sì tún lè ríra.
Sọlá, Sọlá, sọ ń tẹ̀lé mi ni. Ẹnìkan wà níbi kan tí ń sàsí mi pé n gbọ́dọ̀ níyàwó. Lọ́mọ tí mo ti mú wálẹ̀, tí ń rẹ́rìn, tí inú tí mo ti rò pé lónìí o, láyìn gbogbo kìíní ìpín o, ní màá jo ọmọ ìjẹ o. Ok, ọgbọ́n ìtàn láyé ká wà lọ.
Ọ̀rọ̀ burúkú tó sẹ́rí.
Ayé fẹ́rẹ̀ mi àgọ̀.
Ọ̀dẹ̀ ni wọ́n fẹ́ràn ju o.
Ìjọba lọ gbọ́dọ̀ táwọn nù.
Iná ni ẹ fi máa pé òòsàn òkè má jẹ́ ní ọgọ́ ọgbọ́n kára lé ó lè máa rí ohun tó jẹ bí iṣu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí n jẹ́ kí n rí àná.
Ọlọ́mọ ti gọ̀ láyé mi, èmi kàkà kí n gọ̀ yín àfi gọ̀gọ̀ kọ́rùn.
Mọ̀jà fọwọ́ lẹ sọ̀rọ̀. Sọ̀rọ̀ pé sẹ̀kẹ́ bẹ́ẹ̀ mi sẹ̀kà.
Ṣẹ̀gẹ́ ṣẹ̀gẹ́ àwẹ̀sù kí ló ló ṣe òun?
Ó bẹ́ẹ̀ mi sẹ̀kà. Iṣẹ́ àfojúdi gbà ni.
Wọ́n ń di ṣẹ̀gẹ́ ni. Tí ó máa ránṣẹ́.
Ọmọbìnrin kan ní bá sọ̀rọ̀. Ọmọbìnrin mo sì gbà. Ọwọ́ alẹ́ mi ní kí n sábà sọ̀rọ̀ dandan ní ṣẹ̀gẹ́. Àmọ́ ara ń fún mi. Kó má ṣe pé ṣẹ̀gẹ́ gan ti tẹ́ lọ́wọ́ ọmọ. Nígbà bá rú kálíbà mi kí n tún lọ́mọ tó tẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì sọ̀rọ̀ pé kò ní dáa.
Ẹ irọ́ irọ́ irọ́, báyìí ni o, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni wọ́n.
Bó o ni?
Irú nísìn báwo ọkùnrin tiwa oríṣiríṣi ni wá. Ẹlòmíì bẹ tó bá rí obìnrin tó fẹ́ bá sọ̀rọ̀ báyìí tó fẹ́ tó sí ẹ̀, àyà ọmọ là ní gà. Ọ ẹlòmíì kò ní sọ tó wà nù rẹ̀ títí tóbìnrin ó fi lọ ilé ọkọ. A jẹ́ pé ó lójo tó sì nù. Ó wá wò pé ẹni tó bá tó pàáfì ni màá ń so kó wá ohun tó sí ẹ̀ bá tó sí ẹ̀ kò sí tó burú.
Kí n bá tó sẹ̀, ọlọ́mọdé òjò náà gbà náà.
Tó sí ẹ̀ kò ní jóná tó sí ẹ̀ bá tó sí ẹ̀ ọ̀ràn sẹ́nu ó nílò ìrànlọ́wọ́ ẹ̀ ni wàá dẹ̀ ṣe fún un. Àwẹ̀sù ṣẹ̀gẹ́ àwẹ̀sù ó ní sìn àbẹ̀ ẹ mọ ọmọ kan.
Kí ni?
Mo ní ọ̀rẹ́ kan, ọ̀bọ Olúmídé ọ̀bọ, ó mọ bí ṣe máa tó sí. Lẹ́tà ni máa kọ, àdàbà fẹ́ rẹ̀ sì fò rárá ní ọkà àyà mi. Ó wà á bọ́ abi tí ó tutù tí ó bà sí, kò lè kọ́ sóbìnrin kọ́ mọ́ gbà.
Kó ẹ̀ mọ̀.
Àkọ́ ẹ̀mù ni ó ti há sórí tipẹ́. Ó èmi náà ti wá, mo ti kọ́lẹ̀, mo lè mú wá bóyá wàá rí nǹkan dàpọ̀.
Kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o.
Jẹ́ kí n gbowó ọ̀rọ̀ yẹn.
Ó jura wọn lọ tìjàkadì kọ́. Ẹni fìlà mi wọrí ẹ̀ òun ni ó dé. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ẹ má forí ògògò wéta tí o.
Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni mo gbọ́. But nǹkan tí mi ò accept ni pé gbogbo nǹkan tọ́rọ̀ yín fẹ́ lẹ mọ̀. Ìyẹn ò possible.
Ti jẹ́gẹ́lẹ́ lọ sọ̀hún, bó ṣe yẹ kó o sọ náà lọ sọ̀hún. Àmọ́ sórí ìgbà tó mọ ìfẹ́ tó wà láàárín èmi àti ọ̀rẹ́ mi ló jẹ́ kó mọ sọ̀hún tó ń sọ. Lóòótọ́ ni imú tó ń wo yóò sún mójú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìfẹ́ tí bẹ láàárín ojú jújù ó ju bẹ́ẹ̀ lọ síra wọn. Ẹ wò mí dáadáa, ojú méjèèjì tó ń wo yìí bí wọ́n ṣe súnmọ́ra wọn tó, bí nǹkan bá ń ṣe kan, kélé ò máa sunkún, èkejì ò máa sunmi. Kò sí nǹkan tó fà á, àgbọ́yé àti ìfẹ́ tí ń bẹ láàárín àmì àtọ̀rẹ́ mi ń lọ fà á. Ẹ bó o ṣe ń wo òun, ní parọ́ fún ọ, ó dánu lójú pé yóò tọ́jú rẹ̀.
Ẹ̀rí sọ, ó dẹ̀ dùn gbọ́ létí. Ṣùgbọ́n gbà tí ò wọ ọkàn ńkọ́, kò wọ́kàn mi, ṣẹ́rẹ́ kí n má tàn yín. Mi ò lè force ara mi like ọ̀rẹ́ yín. Mi ò nífẹ̀ẹ́ wọn tí n bá máa sòótọ́ fún yín.
Dúró náà, kí tọkàn rẹ̀ ó gbà bẹ́ẹ̀, kí ọkàn rẹ̀ ó gbà bẹ́ẹ̀, wò mí dáadáa, yóò tọ́jú rẹ̀, yóò tọ́jú rẹ̀, wọ́n máa tọ́jú omi ńlẹ̀ wọn.
Ṣé ẹ ti rí i? Nǹkan tó ń wojú, ó yàtọ̀ sí nǹkan tó ń wọkàn bí mo ṣe sọ. Ẹ wo bí mo ṣe dúró. Kí ni nǹkan tó wà lára ọmọbìnrin tí ò sí lára mi?
Kò sí.
Kò sí.
Kò sí.
Ẹ̀yin bẹ ṣe dúró. Irú àwọn taste tèmi nìyẹn, kò ṣe bí tọ̀rẹ́ yín yẹn. Ká ní ọ̀rọ̀ yín lẹ ń bá mi sọ, tí ò ń sọ̀rọ̀ ọ̀rẹ́ yín, a ti máa gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ yìí tipẹ́tipẹ́. Because ẹ̀yin gan nífẹ̀ẹ́ yín wà lọ́kàn mi, kò ń sọ̀rọ̀ ẹ̀yin. Ẹ wò mí báyìí, irú àwọn ló yẹ kó ra òun ẹ ayẹra wa, ẹ wò ẹ̀yin náà ẹ rí.
Oh, ìfẹ́, ohun tó ń wẹ́ ohun mi ò he. Ohun tí wọ́n fẹ́ ò èèwọ̀ mi ni. Ohun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni.
Ká mọ̀ tẹ̀gàn pọ̀, ká tún sọ ma pé èmi ò mọ̀ pé bọ́rọ̀ ọ̀fẹ́ wa ó ṣe rí rèé o. Wàláì. Mi ò tiẹ̀ wá sí èsì ro kí n tún lálàárí pé mi àti ẹ ti jọ lọ wà ní ọkọ̀ ọ̀fẹ́ kan náà tí ó sì máa lọ tí ó sùn mọ́tò báyìí tí ó lè gbọ́ gálọ́ọ̀pù rárá.
Well, love is a beautiful thing. And I love the fact that you own up to it. Mo like bó ṣe kí n pretend. You know, mo love it.
Èmi náà lọ́fẹ̀ẹ́.
I know.
Mo lọ́fẹ̀ẹ́.
I know.
Mo lọ́fẹ̀ẹ́ tó pọ̀.
I know.
Mo sì dúpẹ́ fọlọ́run pé àjọ wà ní ọkọ̀ àgbà mi. Mo tún wá dúpẹ́ pé wọ́n náà gbà fún mi. Kò dẹ̀ ní bàjẹ́, ó bàjẹ́ tì.
I know.
Tá bá wá rí ìràkìrà kan tí ń rìn tó ló ń fẹ́ máa bá wa pò ó, yóò máa wọnú ayé wa. Yín sì fọwọ́ mi mọ́ báyìí. Yín sì sọnù pé wàá bò mí gbà lọ, má balẹ̀ ayé mi jẹ́. Ah, ìlú kan tí mò ń lù yọ ọlọ́jẹ́ ìlú pẹ́.
Àbí?
Ṣọlá, àmọ́ kínní kan wà ń kọ mí lóminú.
Kí ni?
Lórí ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀yin náà sì ni.
Kí ni ẹ lè jẹ́?
Tó bá pẹ́ tó bá yá, títa ló bá lọ mọ̀ nǹkan.
Ọ̀rọ̀ tá ló lọ wá mú lè gbẹ̀yìn. Look, bó bá ṣe wù èèyàn lèèyàn máa ń ṣèmọ̀lẹ́ o. Bó bá ṣe wù wá la lè ṣe ṣayé wa náà. Yes, dúró náà. Ṣé títa ló bá mọ̀ ọ́n sí? Ṣó fẹ́ dá ẹ dùbúlẹ̀? Ó máa fún ẹ nígbà
Kò tó bẹ́ẹ̀. Ṣọlá.
Ọ̀rọ̀ tèmi ló máa ń yàtọ̀. Ẹ ó tẹnu mọ́rọ̀, ó ń ṣe kí ni. Ṣé látìgbà tí ọmọ yìí ti jáde ní ti ọmọlúàbí, ṣé kò yẹ kó ti padà sínú ilé?
Ẹ tẹ̀ ní sùúrù torí Ọlọ́run. Sùúrù lẹ máa ní lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ ti jẹ́ kó dé náà. Gbogbo ìtẹ́ ń sọ yìí ń sìn, ìwọ̀n bá lèmi lè bá wọn sọ̀rọ̀ mọ́ o. Ẹ ṣá mọ̀ pé ìyá ọkọ mi ló jẹ́. So èèyàn gbọ́dọ̀ fi sùúrù ṣe nǹkan tó wà nílẹ̀ yìí.
Look, máa gbọ́ kí o lè sọ pé torí pé ó jẹ́ ìyá ọkọ ẹ̀ kó má lè bá sọ òótọ́ ọ̀rọ̀ náà. Tó bá nífẹ̀ẹ́ gidi as bó ṣe jẹ́ ìyá ọkọ ẹ̀, wàá bá sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ náà. Yes, look.
Ẹ wo, ẹ wo, gbogbo nǹkan tí ń lè máa mú kókókó bíi tó lógún o.
Okay.
Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ò kì í ṣe baby now. Ẹ kí ló wà nù kéèyàn bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣeré jáde? Ìgbà tó bá dé ń sìn, gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́hùn ló máa ṣàlàyé fún yín náà.
So torí pé kò ń ṣe baby, ká filẹ̀ kó rìn bó ṣe wù ú. Torí pé kì í ṣe ọmọdé, kó bá àwọn ọ̀rẹ́ rìn jáde, kó má padà sílé ọ̀ká tí ẹ má fẹ́ mọ time tó dé. That is not the proper thing to do.
Ejò náà ẹ òkè gbogbo tá à ń sọ yìí náà, ọ̀rọ̀ ò tí ì síbẹ̀. Tó bá dé ń sìn ẹ̀ tó ṣàlàyé, ìgbà tó bá dé lẹ lè bá wí náà, kó dé ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀, ẹ má kó kínní ìláyà tó tó báyìí.
No, kì í ṣe pé ọ̀rọ̀ kíkó la kí ló dé tó you are talking like a bloody civilian. N tí mo dẹ̀ máa ń sọ yes now. So adult ó rìnrìn kùnrin, kì í ṣe pé ó ti lọ ilé ọkọ tàbí pé kìnìún kan ká ní pé bóyá ó ní freedom. Somebody has gone out, by this time she has not returned. Ó dẹ̀ fẹ́ ká máa wò ó.
Ẹ bá má ti fọ̀rọ̀ lọ civilian o. Èmi bloody civilian, ó yé mi. Bẹ́ẹ̀ ṣe ń kẹ́ mi sókè yẹn, ó léwu.
Ó dà. Okay, you are not a bloody civilian. Kí ni o fẹ́ ká ṣe?
Thank you. Ẹ ní sùúrù. Ìjọba tó bá tẹ̀lé dé tẹ́rí náà lẹ máa ráyè bá wí.
Ó dáa. Ọ̀nà ojú ẹ̀ ló máa ṣèṣe bó máa dé, wọn á sọ fún ẹ ibi tó ń lọ bóyin tó jẹ́ kóun pẹ́ ojú àwa méjèèjì.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Àìrìnjìnà láòrá bùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Kò yẹ kó tó báyìí, ó yẹ kó gbọ́ tẹnu mi náà.
Bọ́dẹ̀ bá dẹ̀ gbó títí títí yóò rẹ̀ràn tó
Gbọ́ tẹnu báwo? Kí ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu? Sọ̀rọ̀ gidi wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ ni.
Kí ló dé?
sùké.
Èèyàn ránṣẹ́, ó sì ń jí sí ara rẹ̀.
Ẹ máa gbọ́ ta ló bí ṣe ń sọ̀rọ̀. Sọ bí ẹni tó lọ́pọlọ sá. Ibi tá a fẹ́ gbé obì sí, obì kọ̀, obì òwú ń bẹ̀. Obì lágbàlá mi lòun ó ti wù, mo sì gbé wágbàlá mi, mo gbìn bẹ́ẹ̀, ó sì wù. Obì wá sùn ọmọ, ń rọ ọmọ dàlẹ́, ṣé kájọ ọmọ rẹ̀ ọba jẹ́ ni?
Ẹ máa gbọ́rọ̀.
Pé kí ni?
Tàǹdìlà ni ó mọ̀ jó, tàǹdìtàǹdì ní ọ̀yà ṣe bẹ́ẹ̀. Ṣé ńgbà tí wọ́n rí i pé obì òwú, ó ṣe jẹ́ kájọ bomi sí ibi tí a ti fẹ́ kóbi wù, kóbi ọ̀wá lálẹ́ wù mẹ́. Kẹ́ni ó wá fẹ́ bì, kọ́ máa kóbi jẹ.
Àtàló. Sẹ́mi jẹ́ veterinary doctor ní mọ̀ wábi tó bí o ti wù káàkiri
Ọ̀rọ̀ fẹ́tínà ìlà ń sọ. Ọmọ èèyàn ni ọba òun tó sí ọmọ, ọba lọ tó sí ẹ̀ fún rẹ̀.
ni? Yóò farabalẹ̀ já sọ bó ṣe jẹ́ fún ọ gangan jàre.
Ṣé àyà tiẹ̀ lọ́dà kómi ò sùn lé ní?
Ibo tó sí ẹ̀ bó ṣe rán mi, àmọ́ mo sọ fún mi ọmọ lòun ò nífẹ̀ẹ́ rẹ̀, ó lé mi gangan ló nífẹ̀ẹ́, ó ní kódà kùá káyí pé mi kọ́kọ́ tó ṣe òun ni wọ́n ti tẹ̀lé mi tipẹ́tipẹ́.
Bàbá o.
Ọmọ o,
Ṣé ìwọ ọmọ pé torí pé kó lè gbà fún un ló fi ní kó bá ń bá sọ̀rọ̀, ó sì ní ìwọ kọ́ lọ fẹ́fẹ́ ẹni tó fẹ́fẹ́ nu.
ìgbà tó wá gbọ́tọ̀ ní ìyẹn mi ló ń wọ́n fi kọ́ àgbà o, ẹ má ní mi lára o, ànábì ní àmọ́ tọrọ ni òkò ní àmọ́ kọ̀rẹ́ o, ọ̀tá ń lọ rẹ̀ ni mo sì gbà.
Ọ̀rẹ́ kọ́ ni léyìí o, ó lu bá bá jìbìtì lólu.
Ọ̀rẹ́ ni. Èmi.
Bẹ́ẹ̀ ni ọfẹ́ fèrú gbàbùkún sórí kálẹ̀ mi lọ bá dánrú ẹ̀ wò ní ti pọ̀. Èmi lè pààyàn torí omi.
Ta ló obi mélòó kí níbẹ̀ lọ́yà tọ́jú bẹ́ẹ̀ gidi ná.
Bàbá o.
Ọmọ o.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ burúkú. Ẹni tó bá sọ ní dolóṣì ni máa kọ́ fi búyàn.
Bí ibo.
Ṣé ńgbà tí mò ń fẹ́ sinmi á, ìwọ kọ́ lọ sọ pé oṣù kéèkì mọ́fẹ́.
Ṣé ká máa wọ ọkọ fábùkẹ́ níyàwó ni?
Ẹ kí ló kàn? Èmi kọ́ ni ń gbẹ́ kótó sínú yàrá mi. Nísìnyí wọ́n fi bú mi pèsè mo léèyàn gidi. Ìwọ kò ṣe èèyàn gidi.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Ta ló?
Bó ti wà yìí, èé ṣe èèyàn gidi. Láti mo tẹ̀tí máàkì ojú ẹ̀, mo máàkì fèsì ẹ̀, ntájọ́ máa mú. Ọ̀dàlẹ̀ ni ọ́, èé sì ṣe èèyàn gidi.
Ta ló? Ta ló èmi?
Mátà ló mi mọ́.
Èmi.
Bàbá tá ló máa skíbọ̀ ẹ̀. Bàbá tá ló máa skíbọ̀ ẹ̀.
Sóde tó báyìí ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ òsì. Kò sí wàhálà. Wo ebi má wọ̀rí. Kò sí wàhálà.
Ta ló? Ta ló? Ẹ wá gbà mí, kí ló dé tí ń ṣe bí wèrè báyìí náà? Àbí torí pé méjèèjì kọlà ni? Àwọn kọlà máa fẹ́ràn ara wọn gan o. Orí ta ló àti Ṣẹ̀gẹ́ ti bàjẹ́. Orí yín ti bàjẹ́ pátápátá.
My daddy. Bàbá mi.
Ọmọ ọmọ. Ṣé màá sọ pé mi ò rí yín? Mo rí yín. Yes.
Daddy,
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
owó school ni. Wọ́n ti ń béèrè lọ́wọ́ wa, torí ẹ̀ mo ṣe ní kí wá béèrè lọ́wọ́ yín.
It's alright. Ìgbà wo ló ṣe san ìkan náà?
Last year ni.
Táàmì ẹ ti pé.
First semester ni.
Nà tí ẹ mọ̀ gbà tó wó school nǹkan máa ń jóná tán. Yes, kí ni tiẹ̀?
Daddy, a ti bẹ̀rẹ̀ test, mi dẹ̀ tí round out.
Handout ló fẹ́ rà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n lè get any installment?
Daddy, kò tí settlement o.
Jọ, kí ni tiẹ̀ o?
Daddy, o project mo bá yín discuss nígbà yẹn. Ẹ tí fún mi lówó náà, gbogbo àwọn coursemate mi ló ti ń ṣe project. Mo ń lag behind, daddy. Ah.
That's alright. Ọkàn mi ò ń tàn mí jẹ. Ṣẹ́gbà tẹ́ ti wọlé báyìí, tẹ́ ti tò wọlé bíi train.
Ni mo ti get pé nǹkan dé. Tóbi sincere, wíwọlé yín ewu gidi ni fún mi. Yes, because látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ kíkí ni blood pressure mi ti ń rise. But gbogbo èrò ọkàn mi ni pé bóyá ẹ ò ní pẹ́ lórí ìdúró. Ìgbà tẹ máa ẹ̀ díẹ̀, owó ni gbogbo yín béèrè lọ́wọ́ mi. Ṣe fẹ́ gbọ́ Yorùbá? Ẹ dẹ̀ fẹ́ ká tanra wa jẹ. Mi ò ní kọ́bọ̀ ní moment yìí.
Daddy, ẹ lè sọ pé ẹ lówó lọ́wọ́. Ṣé báwọn èèyàn kan ṣẹ̀ṣẹ̀ wá sanwó ilé fún yín ni?
The Spider-Man. Spider. Nígbà tí mo ti ká ẹ pé o fẹ́ máa spy ni níṣẹ́ tí wọ́n gan yàn láàyò ni àyà mi ti ń já sí ẹ. Eléyìí kọ́ ni first time. Ọlọ́run tó wáyé pé mo mọ̀ wípé àwọn tó fẹ́ wá sanwó ilé yẹn wọ́n máa bá ẹ lé ni, máa ti rán ẹ iṣẹ́. Wọn ò dẹ̀ lè gbèrú nǹkan bẹ́ẹ̀ yẹn wálé yìí fún mi láyé kí n jẹ́ ojú ń bẹ̀. Ǹjọ́ gbọ́ owó tó wá sọ ṣó mọ́ tó fẹ́ tó owó fẹ́ bá lọ. Community, gbogbo tó ń ṣẹlẹ̀ nínú àdúgbò lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣé ẹ mọ bí mo ṣe ń ran gbogbo tó ń lọ ní community? Àbọ̀ mọ post mi láàrin àwọn landlord, ó mọ gbogbo tó ń lọ lórí security. Wọ́n wá sanwó lé o, wọ́n wá sanwó lé o, kò kọ́ anybody yìí kọ́ bọ̀ mi ò ní lásìkò yìí. Ohun tó ń ṣe yín ni pé ẹ fẹ́ jogún, ẹ ṣáà fẹ́ jogún, ẹ fẹ́ jogún mi, kẹ́ jogún lé.
Daddy, àwa náà lọ máa padà jogún. Ah.
Even tí bá ikú.
But Daddy, ẹ̀yin àgbà náà lẹ sọ pé tí iná bá kú, á fi eérú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, á fọmọ ẹ̀ rọ́pò tí kinní kan.
Ẹ jẹ́ pàánù ẹ mọ́ tí kinní kankan tí kinní kan ní kò tẹ̀ ẹ̀ sásìkì náà kú kẹ́ tó dé rúbọ lójú. Ọ̀gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀ rọ́pò, láì kú ọ̀gẹ̀dẹ̀ ẹ̀ pa kọ́mọ ẹ̀ lè rọ́pò. Pòwe òṣì wọ́n ló mọ wọ́, wọ́n ló mọ bú àtàwọn àgbáyé tẹ́ ti ń pòwe ọ̀hún. Let me tell you, kọ́ bọ̀ bí òní. Ǹjẹ́ gbọ́, tí ẹ bá ti lọ ṣe sùúrù for now, wípé ẹ̀kan tí ẹ lanu orí yín, ẹ mention ikú lórí ọ̀rọ̀ mi yẹn pé tí kinní kan bá kú àbẹ, mo mọ bí tẹ̀ ń lọ. Àánú nǹkan tí pásítọ̀ ìsọ̀rọ̀ ti fẹ́ ṣẹlẹ̀ torí wọ́n rí vision sí mi pé kí n careful fún ikú. Mi ò mọ̀ pé ẹnu tiẹ̀ ló ti máa jáde.
Daddy.
Ṣọfẹ́ gbọ́ pẹ́ẹ́tẹ́ ẹ̀rọ kúrò mi yẹn kọ́ bọ̀ mi ò ní. Ṣó ti yẹn? Mo ní ká treat ẹ̀ ní pandemically because situation sì kò sówó, gbogbo nǹkan wà pandemic. Ó yá, ẹ parẹ́.
Daddy, ajá ní ìdówó, wá ní ìdówó wa.
Ẹ disappear, ẹ vanish.
Daddy, daddy, ẹ ṣáà mọ̀ pọ́kùnrin lèmi. Ẹ mú mi bí àròlé ẹ̀.
Mo ti mú ẹ tipẹ́ bí àròlé. Mo ṣọ́ pé wàá pa mí káwọn tó àwọn yẹn tó pa mí. Spiderman, stand up and move.
Daddy.
Spiderman, mo ní kó disappear please. Níwọ̀n tó ti ń spy lórí owó tó kó wá bí, wọ́n á padà wá báyìí mi pé kí n mú ẹ bí àròlé. Àròlé di kìlà. Ẹ dáradá.
Lórí pẹ́ǹtó gógóró lẹ́wà kunjú kẹnu bíi gàrẹ́tà wáyé.
Bó sì ṣe ká múra nù nígbà tá a bá rìnrìn ìdọ̀tí, báwo náà sì pè wá.
Wọ́n ní pé yóò ìgbẹ́ tí múra yìí gan ọ́ àtúrátì mi náà. Ara ìpolówó ni àgúnmu òwò.
Èwo lẹ bẹ́ẹ̀ ni, èwo lẹ fẹ́ ń bẹ̀ sà?
Bó lẹ ti ń tà? Èwo lẹ ní gangan?
Kò sí eléyìí tí ò wá. A ní ọ̀pẹ ẹ̀yìn, a ní àfàtọ̀, alẹ́, ibà, gbogbo ẹ̀ la ní. Nǹkan tẹ́ bá ti fẹ́ ni kẹ́ béèrè.
Ògógóró náà lẹ ń pọ́n lé báyìí. Ògógóró. Mo ó kọ 99 lògógóró ń jẹ́ gbogbo ẹ̀ mọ̀mọ́. Sọ tẹ́rí ọ̀tẹ̀lé àná see your life ayélabówó ilẹ̀kùlẹ̀ ńkùlé bá ń fi sí jàgínní yòdò ìlàjì láàrin àwa ní àwa náà kọ́.
Ẹ ti kọ́ sí, ẹ ti sọ́sẹ́ yanjú.
Ó dàbẹ́ ẹ̀dá kan mọ̀ èmi lẹ́ẹ̀ mọ̀ pákéjì ògógóró fún sí àmọ́ ẹ̀nùmọ́ ní mí nílé ológógóró tí n bá débẹ̀ wọ́n ní à ó tún ti dẹ ẹ̀yin ọmọ ẹgbẹ́ àgà fún. Ẹ kò sí wàhálà, ẹ bá mi ta, ẹ ta àgbo ibà àti jẹ̀dí ẹ̀mí sí ẹ̀.
Ẹ kọ́sẹ́ yanjú. Irọ́ o, a lè mí sí rẹ o. Tẹ́ bá ti kọ́kọ́ mu àgbo ibà, tó bá ti tó 30 ìṣẹ́jú, ẹ tún wá mu àgbo jẹ̀dí hùn.
Wọ́n bá mú papọ̀ kí ni ó ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ mọ̀ mú o, inú yóò mọ ru.
Ẹ̀yin ò lágbo. Ẹ wo ìyá kan bẹ ń ta sakabula ló kọ kíní ẹ sakabula kò sí ìtàwé mu jẹ̀dílẹ́gbẹ̀ẹ́ sinagogu tẹ́ bá gbé lérí báyìí orí yẹn mọ̀ gbarin fúnra yín. Ẹ àbí ẹ ní tí ó lè jẹ́ kéèyàn ya gbogbo ìdọ̀tí ara dànù.
Ó wà.
Ara mi dọ̀tí gan o, mo fẹ́ ya wèrè dànù gidi ni o.
Ó wà, ó wà.
Ẹ sú ọ̀pọ̀ wà. Ẹ jẹ́ n ṣàṣírí fún yín. Mo jẹ̀yàn kan lówó, mo wá fẹ́ ya ìgbẹ́ fún 7 days. Tí n bá máa jáde báyìí, màá ti rù, má kàn máa sọ pé mo síkì, mo síkì, mo ṣe gbádùn ni tí ò ní lè gbowó ẹ lọ́ọ̀ mi mọ́.
Ah, irọ́ o. Ẹ rí oògùn ìyàgbé eléyìí, ó le gan-an. Ah, tẹ́ bá fẹ́ mú gan síbi kékeré, síbi ọmọ kékeré òun sí kékeré lẹ́ẹ̀mú.
Tọmọ tí wọ́n ṣẹ̀ bí.
Bẹ́ẹ̀ni.
Irú ìtìmọ̀ fẹ́ nu, irú ìtìmọ̀ fẹ́ nu. Ẹ máa ta síbi ọmọ kékeré fún mi, ẹ ta síbi onílà tàgbàlagbà, ẹ ta méjì.
Irọ́ o, ẹ lè mú síbí ńlá o, síbí kékeré ni o.
Ẹ bá mi mọ́lá ebówó lẹ́yìn ọgbà.
Ah.
Èmi lèmi lára mi.
Ah, irọ́ o. Torí oògùn jẹ̀dí yìí ó lágbára gan.
Màá máa lò díẹ̀ díẹ̀. Ẹ bá mi ta, ẹ ta ní 200. Ẹ ta, ẹ bá mi ta kọ́pọ̀, ẹ ta, ẹ filẹ̀, ẹ má wọrí, ẹ má ṣe ip, ẹ ta.
Ẹ dákun, díẹ̀ lẹ́ẹ̀mú.
Ẹ ṣáà yẹ yàn kọ́ ṣáà yá yàn gbẹ.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Àìrìnjìnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ̀ bàdẹ̀ gbó títí títí ó rẹ̀ràn tó sùké.
Mo dáná, mo dáná, mo dáná, mo dáná, mo dáná.
Sọkú, kí ló dé tí ò sí?
Mo lọ tọ́lẹ̀tì ni.
Tọ́lẹ̀tì lẹ́lẹ́kẹ̀lò.
Mo lọ tọ́. Ah, mo ṣe bóyìí nù o, ó ti sú mi o.
Ẹ ti lọ tọ́lẹ̀tì lónìí, yóò ti fẹ́ tẹ́ mẹ́sàn-án tí mo ti fojú mi rí. Kí ló dé?
Ọ̀nkà ni, ọ̀nkà ni. Ẹlẹ́ẹ̀kẹ́ wa mo lọ yìí.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Rántẹ́rì, mo ti fẹ́ yàgbé ara mo ti wà.
Ọdẹ mọ ẹwà ẹwà àní ẹwà náà.
Ah, wọ́n fi mi lẹ́dàkú jáde. Ah, mo ti fẹ́ yàgbé ara o tún ní fi mọ́.
Nígbà ò ní yàgbá ni, kí ló ṣẹlẹ̀ gangan, kí lẹ jẹ?
Ó ti fi nǹkan fún mi oúnjẹ fún mi mo ṣe.
Ta ni?
Bàbá yìí rè o.
Wá náà.
Yìí lé. Mo fẹ́ má fàṣẹ nìyó, má fàṣẹ nìyó.
Tá a wá lẹ ṣé ká lọ?
Ẹ ẹ ẹ má ṣe lè kọ́.
Ẹ má mọ̀ para yín, èèyàn ọmọkùnrin, ẹ má para yín sí wa lọ́rùn. Àbí kí ni wàá ní gbogbo eléyìí báyìí nìyí? Ṣó nígbà tẹ́ ẹ bá tó gbẹ̀mí ara yín kẹ́ ẹ tó sì lẹ́yìn ara yín? Àmọ̀ wá ṣe nǹkan o. Tọ̀
Ojú rí
tọ̀ ọ̀pọ̀.
ojú rí. Torí ká lè jẹ́ àwùwà tí ó tọ́. Torí ká lè mú yé àwùwà tí ó tọ́. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Ọ̀rẹ́ mi wá, ó rí nǹkan tí mo rí.
Àwẹ̀
Kí ló rí? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wo rí Sọ̀kọ́ àti Talo yẹn? Ó rí bọ́ndà ìbọn ti wọ́ wèrè. Kó má jẹ́ pé àrùn ọpọlọ ti wà lára ènìyàn. Sọ́nà àrùn ọpọlọ ni.
Anyway, tí wọ́n bá tiẹ̀ lárùn ọpọlọ, ṣe báwọn family wọn ló máa gbé wọn lọ àrò tí wọ́n bá graduate tán, èwo ń tiwa.
Ẹ̀wẹ̀ kan ṣáà máa ṣe wọ́nranwọ̀nran wọn, kán máa ṣe dọ́dọ̀ mi torí pé àwọn nìkan kọ́ náà wà nulẹ̀. Tán bá ń ṣòṣì wọn, kán mọ ibi tán ti máa ṣe sí, kán máa ṣe dọ́dọ̀ mi. Jẹ́jẹ́ tèmi lèmi páàkì mọ́tò mi o. Tán bá lọ bá àṣẹ, wọn á ní problem o. Ìwọ náà mọ̀, wọn á ní problem.
Ige wèrè mọkọ ìyá ẹ̀, àwọn kò ní dọ́dọ̀ ẹ̀ nígbà tó rí wọn yìí.
Òtítọ́. Wà á fa aṣọ tó bá mi ká wọlé. Kí ló dé tó ṣe tutù? Ṣórùn ọ̀ràn ni?
Bẹ́ẹ̀ làbí ni o, wèrè bíntù yẹn máa ní. Ó fọ aṣọ, ó wá fẹ́ sa sórí okùn, gbogbo aṣọ tó wà níbẹ̀ ó dẹ̀ sálé wọn lórí. Mo wá kí fún, in fact mo fẹ́ gbá ojú ẹ̀, mo wá tún rò pé obìnrin ni àti pé ọmọ burúkú ó lọ́jọ́ tiẹ̀ tí mo ṣe fílẹ̀ tí mo ka wọlé nìyẹn.
Ẹ wá, kí ni ó ń ṣe ọmọ bí ń tu yẹn bẹ́ẹ̀ náà? Jọ bó jọ lèmi àti ẹjọ́ bẹ̀rẹ̀ eré tá àtijọ́ ń kiss náà. Kí ló fòṣì yẹn? Ṣé kò mọ̀ pé aṣọ tèmi mo sá sórí o? Kí ló fà tó fi wá ń lọ bẹ́ẹ̀ pẹ̀lú èmi náà? Sódà kó máa bẹ́ẹ̀ ni.
Má bínú,
Irọ́ mi ìbínú, ó dà ìbò lórí burúkú ni. Màá jẹ́ kó mọ̀ ṣé mi àti ẹ̀wá jẹ́ àti wà àti ṣeré jù àbí?
má bínú.
Ó dà ìbò ya wèrè.
Ẹ Ige wá náà.
Mo ń bọ̀.
Bíbélì mímọ́, ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run, ó ń sọ fún wa, ó ní ẹ bínú ṣùgbọ́n ẹ má ṣe ṣẹ̀. Ẹ má ṣe jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú yín. Lóòótọ́ èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa, ṣùgbọ́n tó bá ti ṣe èèyàn tó bá tètè bá wa sọ, ó yẹ kó tọ́ sí.
Ní ká sọ fún wọn látijọ́ iná nu, àbẹ̀wò ní sí àti sọ. Kí ló dé? Ó ti sún àwa o. Láì ṣòro ogún Adédìgbà, àbí kí ni gbogbo eléyìí báyìí ni?
Kí ni?
Ẹ dákun, ẹ bá yún ẹ bá yún, ẹ bá yún.
Yún kí ni? Kí ni?
Ẹ bá yún sẹ́.
Ẹ bọ́ sòkòtò ẹ̀kẹ́ bá yún.
Ẹ bá yún, ẹ dákun, ẹ bá yún torí ọpẹ ẹ ṣàánú.
Yún kí ni? Kí làmọ̀ tá a fẹ́ yún? Tí ẹ ṣe gbóná ẹ wá gbà mí.
Ẹ wo bí ẹ bá yún.
Níbo ni ká yún? Ẹ ṣe sẹ́lẹ̀ yẹn ṣe gbóná sá.
Ẹ̀yin ẹ bọ́ sòkòtò ẹ̀kẹ́ bá yún. Ìgbóná kọ́ yìí.
Kí wàá ní?
Ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn.
Kí n súnmọ́ tá ni ẹ súnmọ́ náà. Kí n súnmọ́ kí ni?
Iná kẹ̀.
Ológo òru rèé. Ẹ bá ń gbọ́dọ̀ òru orí wọn ò ní gbọ́dọ̀ bí ológo òru ológo òru
Ẹ jẹ́ bomi wá.
Ẹ
dà láàmú.
Ẹ jẹ́ bomi sí bóyá.
bọ́ mi sọ, ẹ bọ́ mi sọ lára.
Kíá kíá. Kí ló dé?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, kí ló fa crowd? Kí ló fa noise?
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kí ló dé?
Àmọ́ tó bọ́ sànà máa bọ́ oyún ká máa bọ́ oyún.
Kí ni?
Àtúntò bomi sí ọtún lè fún.
Hello? Ah, Mr. Pakurumọ, ẹ̀yin ọ̀rẹ́ yàrá bá jọ láì ṣe slippers. Ṣé bí àwọn tó ń ṣe slippers gan, Pọ́ọ̀lù náà máa ń bájọ, òpó náà lẹ́yìn bájọ àbókò lé.
Ẹ bá yún, ẹ bá mi yún.
Ẹ wọ, ẹ má jà sùn lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má wọ̀ wọ́n ràn o. Mọ́gùn ni wọ́n kó yìí o, iṣẹ́ mọ́gùn ni o, mọ́gùn àwọn àgbàlagbà sí ni, wọ́n ti jẹ kókó arúgbó, ẹgbẹ́ wọn lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà.
Irọ́, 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 ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wọn tọ́ Ọlọ́run lọ, Ọlọ́run máa wò wọ́n sàn.
Ọlọ́run yẹn ọjọ́ onímọ̀gùn sọ́lọ́ ọ̀ràn wọn sẹ́ni, ẹ máa wọ, wọ́n máa pariwo. Ẹ máa bọ́yá, ọwọ́ tó mi tóbi sí. Bẹ́ẹ̀ ká kú dáná sun. Ẹ jọ tó lọ́wọ́ kí ṣe mi? Ẹ gbà mí, wọ́n mọ̀ sí fún sọ mi. Jẹ́ mo gbé kí lẹ́nu.
Mo fọ yín lásìtàgì àtàgì àtàgì.
Kí lẹ́nu? Ẹ ti ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ ti sẹ́ni Bluetooth sí mi.
Mo ti mọ ibi tó ti wá.
Ayé mi ti bàjẹ́.
Mo ti mọ ibi tó ti wá.
Ara ń yún mi.
Yẹ́rẹ́ péré.
Ẹ jọ ẹ wá bá mi. Ẹ jọ tó lọ́lọ́ ẹ bá mi.
Ẹ bá wẹ́.
Hello? How are you? How you doing?
Fine.
Báwo ni outing yín?
Ó fine, ó máa yà yín.
Ẹ ah.
Ṣé la rò pé ẹ máa pẹ́ ní meeting tẹ́ lọ ni?
Wo, ó máa yá mi jàre. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé adé ọ̀hún ni wọ́n ní wọ́n cancel meeting. Kí ló dé? Wọ́n ní one of us, ìyẹn dẹ̀ wà important kó wà meeting yẹn, kó sick. So mo wá wò ó fúnra mi pé instead tí màá máa káàkiri ìgboro torí pé àṣẹ meeting mọ́, kí kúkú máa bọ̀ nílé mi kí wá sí mi.
Ó better bẹ́ẹ̀ yẹn. Àbẹ́rẹ́ rí nǹkan báyìí.
Àbí o.
Ṣé rí, àbúrò yìí sì fẹ́ ṣe surprise fún yín ni. Fẹ́ ṣe pẹpẹ.
Surprise. Kí ló ṣe? Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Your favourite. Ọbẹ̀ ewéta tí màmá máa ń ṣe fún yín nígbà tí wọ́n kékeré.
Ah, that's true. Yeah. Ṣé surprise o ti wá já báyìí? Because èmi tẹ́fẹ́ ṣe fún náà mo ti wà léyìí o.
Anyways, surprise is surprise.
Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé o lè change mind ẹ̀ mọ́ because bó ṣe sọ yẹn, ọkàn tèmi ti ń já tòlótòló báyìí pé toró ti pẹ́, ó ti no, ó ti pẹ́ tí mo ti jẹ.
Really?
Tí ah, ó ti pẹ́ mẹ́.
Ó dà bẹ́ẹ̀ yẹn. Ẹ wò.
Tó bá ṣe tán, ó máa like ẹ̀.
Wow.
Ọlọ́run.
Ẹ jẹ́ kí èmi náà lọ fojú sí i.
Ẹni wo better.
Mo fẹ́ mọ bó ṣe ń ṣe é. Àbọ̀. Mo fẹ́ kọ́.
Oúnjẹ yẹn.
Tí ògògò wéta tí oró. Yéyé ìfẹ́ o. Àhá ẹ má fi ìfẹ́ ṣeré. Yeah. Òun mo rí ẹnì kankan ò rí.
Wetin dey happen? Why you dey rush?
Mo ti lọ pẹ́yìn náà gbogbo, mo ti ready fún yín tú some kò easy now.
Ohun tó wù ẹ́ òun mi ò he.
Ṣèbó mi fẹ́ sọ, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Sandra!
Yes, I don dey come. Come now. Guy, calm down now. Wọ́n ti yẹ kí lè ṣú díẹ̀.
No dey go ṣe, ó kàn sọ bẹ́ẹ̀ ni, ṣó mọ tí mo ti gbé lura ni.
Irú ẹrù wo lẹ́wádìí lẹ́ẹ̀dì tó ń pọ̀ tó yìí?
Wọ́n sá mú wọ̀. Ẹ ó ti ń rùn lé. Òórùn ti pọ̀ jù.
Ó gbọ́dọ̀ pọ̀ lórí lọ.
Ó ti ń rùn.
Ẹ
Pay us na.
owó wa ń kọ́.
Ǹjẹ́ ǹdẹ́ nígbà tó bá lọ tó bá dé kó padà wá gbowó.
Ẹ tí bá ti dé ni.
Ẹ sádàánù náà. Ebe tí Májídùn ló ń gbé lọ.
Ẹ Májídùn náà ni máa dé.
Gbé débẹ̀ o.
Ẹ má owó ẹ wo náà dì sínú báàgì tóun torí wọ̀n ìwọ̀n yìí gan. Tiẹ̀ ń bọ̀. Irú ẹrù wo? Àwọn ajẹlójú eléyìí, àwọn ọmọdé rẹ lẹ́rù làwọn máa wọ odidi ajẹlójú eléyìí tí ń da. Kíre ẹ jọ, ẹ gbà mí, ẹ gbà mí o. Ta ló? Ẹ má gbà mí kẹ.
Afẹ́fẹ́ Amẹ́ríkà.
Amẹ́ríkà ìwọ.
Ẹbí ọní snow lọ́pọ̀ rẹpẹtẹ yìí.
Snow kọ́ o, snow dog lélẹ́yìí. Tó ti yẹ yín. Ẹ mọ̀ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tá a nínú.
Kí ló dé tó fi gbé sínú dọ́sìn?
Èmi àti sọ̀kú náà ní kí wọ́n bá wọn da ilẹ̀ nu. Abá tiẹ̀ gbélẹ̀, wọ́n nílẹ̀ ẹ̀ ti pẹ́nu lé. Èmi bá sọ ilẹ̀ sínú bí. Èmi gbé lọ́mọ jídùn nìyẹn. Mo sáré pé ilẹ̀ ń rún àmọ́ òkè. Irú àjọ ló jẹ́ léwò lélẹ̀. Ìgbà tí màá rí ló di ta ló.
Ẹ tán ló báwo ló ṣe débì?
Ẹ wò, ẹ má jẹ́ àwòrán, ẹ jẹ́ àgbẹ̀, ẹ jẹ́ dìde.
Ẹ jẹ́ kán dà mí nù.
Tí Májídùn mo ṣe gbé yín lọ yìí, Májídùn ni.
Irọ́ kò dáa.
Ẹ máa gbọ́ má ṣe bẹ́ẹ̀.
Májí wá.
Májíwọ̀ tí kò Májídùn.
Ẹgbẹ́.
Gba àjàgà mi sí ọrùn yín. Àjàgà Ọlọ́run ó rọrùn, ẹrù ẹ̀ dẹ̀ fúyẹ́. Ẹ kọ́ gbọ́nà ṣẹ́ yìí, ẹ kọ́ sílẹ̀, ẹ kọ́ sílẹ̀ kẹ́ wá síwájú Ọlọ́run. Ọlọ́run á gbà yín lágbàtán. Ẹ rántí ìwé ìfihàn. Ìwé ìfihàn sọ fún wa, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún káàkiri iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ kó gbọ́nà yìí sílẹ̀ torí pé lásìkò bá tó ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Fẹ́lẹ́.
Ẹ kú ìjókòó.
Ẹ kú àlejò wa.
Ṣé ẹ bínú pé mo pẹ́?
Ẹ tún ṣènáwó ni.
Ṣé yẹn wàá máa ríru yín báyìí kí yẹn má lè ṣàlejò ẹ̀? Ilé iṣẹ́ wà òkè fún yín.
Ẹ ṣé gan.
Kó lọ yín gangan ni.
Thank you so much. Ẹ fọ́ ní Fẹ́lẹ́.
Ẹ̀gbọ́n ò ní pẹ́ dé.
Ẹ ṣé gan, ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé náà mo tún nìyẹn ni?
Ah ah, ẹ lè mú méjì papọ̀. Tọ̀dọ̀ tí yín nìyẹn, tèmi lélẹ̀.
Ẹ ṣe kan kò mí, ẹ ṣe kan kò ráyìn nìyẹn o.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó dáa, thank you.
Ẹ kú ìjókòó. Alpha, kí lẹ máa jẹ báyìí? Oríṣiríṣi.
Àná mo ti rà òkè.
Ah, oríṣiríṣi oúnjẹ ló wà ládùúgbò wa. Ráìsì wà, àmàlà wà.
Ẹ ṣe bọ́, mo ti wà òkè lè títọ́.
Ẹ lè wà òkè. Ẹ mọ̀ pé investment nìyí, sọ ẹ ní láti jẹ nǹkan.
Ìyẹn ò yé mi o.
Ah, bíìlì yẹn, ẹni tó máa san á san.
Ha! Fẹ́lẹ́, no. Now I get you. No, but ẹ má worry, ẹ má ṣe yọnu.
Ah, no, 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 no. Ẹ máa jẹ nǹkan.
Ẹ má ṣe yọnu.
Inú ẹ gbọ́dọ̀ jẹ nǹkan kan. Ṣé kí n máa ra ráìsì àtẹ̀wà? Èmi ará àmàlà.
Mo ní mo ti wà okay.
Ah, ẹ máa wà òkè. Ah, a gbọ́dọ̀ tọ́jú yín dáadáa. Mò ń bọ̀.
Fẹ́lẹ́, but this is okay.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Látòrí òkè mímọ́ wá, bàbá yóò mú lérí ṣẹ. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí àṣeyè, bàbá yóò mú lérí ṣẹ. Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nú ọ̀pọ̀ àánú rẹ nù ìrékọjá.
Ẹ wo bí wòlíì, ẹ wo bí. Ṣé ẹ fẹ́ kọrin ni, abẹ́fẹ́ ka Bíbélì, abẹ́fẹ́ sunkún? Torí kò ọ̀rọ̀ yóò yé mi gangan, ìtẹ́ bá fẹ́ ṣe mẹ́rin kẹ́sì.
Méjèèjì ni. Kíyèsí, inú àṣedédé bí mi àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì gbé bí mi.
Ah, Fẹ́lẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ òtítọ́ ní inú.
Fẹ́lẹ́ wà ń bí. Wà ń bí. Kí ni tẹ́ ń play game pẹ̀lú mi náà?
Ah, géèmù bíi báwo kò yé mi.
Ah, ṣé ọfẹ́ sọ pé o kójú sápò àbí ọpọlọ ò pé mọ́? Ọ mọ̀ pé ọmọ tó mú wọlé nìsín, ọmọ mi kẹfẹ́ mi ni, ọmọ fásì mi gangan ni, ọmọ tí mo fẹ́ fẹ́ ni.
Ní kíni?
Ẹ fẹ́ sọ pé mọ̀mọ́ mi ni.
Ní ta ni mo mọ̀ mẹ́? Ọ̀gbẹ́ni fi mí lẹ́jọ́ rẹ, mo mọ̀ ẹ́ mọ̀ èèyàn kankan ni.
Ẹ tó sọ fún mi ni pé pẹ̀lú bó ṣe mọ̀ àpapọ̀, o tún lè lọ́mọrin.
Ah, Ọ̀gbẹ́ni.
O lè lọ́mọrin. Sọmọ pé gbogbo bó ṣe ra nǹkan múmu tọrọ àwọn lé lọ lẹ́ẹ̀kan, ìmọ̀ pọ̀ra tiẹ̀ náà mọ́.
Ah,
Ajẹ́ pé tó rà pọ̀ nu, o tó wá gbé abọ́, o tó bẹ́ẹ̀ lọ róúnjẹ fún un kẹ́ tó bà mí lójú jẹ́ lójú ọmọ yìí.
mi ṣe ní látọ̀dọ̀ tèmi.
Ọlọ́ngbọ tó bá kú òǹbí kàn pa mí.
Ọ̀gbẹ́ni dákẹ́ ẹnu ẹ. Mi ò mọ̀ ẹ́ pẹ̀lẹ́ anybody. So èèyàn wá.
Ọmọ mi pẹ̀lú ọmọ yìí.
Ah, kí ló ń wọrí ẹ?
Fẹ́lẹ́ irọ́ bá tiẹ̀ jẹ́. Ẹ tí má ti jẹ́ kó òǹbí.
Ta ló fi mí lẹ̀ máa ṣe é léṣe o.
Kékeré.
Wọ́n ní kò fi mí lẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà, kí ló ṣẹlẹ̀?
Ó yá wèrè, ó yá wèrè, ó yá wèrè.
Ọlọ́run mi là yín níjà.
Àbínú lọ ni.
Ọlọ́run kọ́ là yín níjà.
Ọ̀gbẹ́ni orí àti yí.
Kí ló ṣẹlẹ̀? Ẹ rò pé ìjà ò dáa ni. Ẹ̀yin alájọgbé kẹ́ máa jẹjà. No.
Ẹ wo pásítọ̀, ṣẹ̀fẹ̀ gbọ́, láti òní lọ ẹ ti tẹ́ lọ́wọ́ mi pátápátá o, ẹ ti tẹ́ pátápátá.
Àyànfẹ́ Ọlọ́run.
Àyànfẹ́ Ọlọ́run kọ́, Mọ̀nsúrù àfáà ni.
Bàbá dáríjì wọn.
Kí bàbá ó dárí jìta ni. Ṣé ẹ rò pé tẹ́sẹ̀ ẹ̀ níjì ẹ̀ ni?
Yes.
Ẹ̀yin ẹ jẹ́ kí fẹ́lẹ́ sá lọ mímí lọ. Fẹ́lẹ́ ìwọ, fẹ́lẹ́ ìwọ, àníjọ sunu lè lálẹ́ yèmí, mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ wò ó,
Tó wá lọ ya wèrè.
ẹ wò ó, ìjà ò dáa fún yín. Ẹ máa faṣọ yín lọ. Ẹ gbọ́ Ọlọ́run sọ fún yín.
Àní ẹ má wàásù fún mi sẹ́, mo ní ẹ lọ dá sọ́ọ̀sì lẹ̀, ẹ lọ dá sọ́ọ̀sì lẹ̀, ẹ lọ dá sọ́ọ̀sì lẹ̀, lọ káwọn èèyàn jọ mọ́.
Ẹ fi ayé yín fún Jésù o.
Àní ẹ má wàásù fún mi, aláwo ni mí, àpènà ni mí, ṣe fẹ́ gbọ́?
Aláwo ni.
Ẹ àpènà ni mí.
Jésù ni Olúwa àti Olùgbàlà.
Ọ̀dà olúwo ni mí.
Olúwo.
Olúwo, olúwo. Wọ́n tún fẹ́ fi mí jẹ Lisa gan.
Ẹ di òpó Jésù Kristi mú.
Ohun tó pamọ́ o, Ọlọ́run ọba lórí.
Ọ̀dà bó ti jà ewèrè ló wà bọ̀ jókòó kò ní ọ̀sáyè bọ́jà góńgóri imú rẹ̀ yóò jókòó síbẹ̀ ìgbà owó mi lọ rẹ̀.
Ẹ jọ ambassador, ẹ já fi sùúrù sí Ẹ̀yin náà kàn ní à ń wọ́n sólè ń wọ́n sólè sábà ń kọ́ síwájú olè ni. Àìmọye àwọn tó máa ń pákéjì jù yín lọ báyìí, ẹlòmíì àmọ́ jí búrẹ́dì.
Ẹ wo, ẹ wo, ẹ lọ sùúrù sí i. Kó tẹ̀ ń ṣe Ọlọ́run ò fẹ́.
Ìwú tí mi fẹ́ gangan, ìwú tí mi lè ṣe lóní sọ. Sùúrù ni mi lè ṣe, tí n bá ṣe sùúrù kọ́ mọ́ dà fún mi. Lórí ọ̀rọ̀ owó yìí tí n bá lè ṣe sùúrù mi ní ṣe oríire.
Ta ló? Mi láì bó ṣe yẹn bára ṣàlejò sọ kú yìí o. Àmì láìkí ẹ.
Wọ́n má jẹ́ kí n tọ́ máa gbé ẹsẹ̀ pé bí inú tí ń bí mi kò sí tí mi lè ṣe lórí ọ̀rọ̀ owó.
Okay, you know what? Ẹ wo báàgì mi wò, ẹ wo mi náà mi o.
Èmi ni wọ́n fẹ́ fi kélé gbé ọ̀nà méje lobìnrin lè tọ́jú owó sí. Bẹ́ẹ̀ ni rí.
Ẹ jọ àwọn àkáǹtì wo nìyẹn?
Tí ẹ bá gbà sọ́hùn, ẹ rò pé ẹ fi dígò ni.
Ó tiẹ̀ ẹ béèyàn bá mowó béèyàn ò mowó, wọn kọ́ síwájú èèyàn àbórí ń ta yín ni.
Gbẹ́nu wèrè ẹnu rádàdà ẹ gbẹgbẹ kó mi bá. Irú rádàdà wo ni? Ó dẹ̀ ń dúró mọ́mọ́ ọlọ́mọ. Ó sọ pé wọ́n mú, ó dẹ̀ ń sọ pé dandan ó mọ́wọ́.
Ẹ ṣé wọ́n máa kọ́ sójú ẹni tó bá mowó ni?
Ó dìgbà tó máa kọ́ ó ṣe sáàsì ní báàgì.
Ẹ má da èṣù lẹ o.
Èṣù Èṣù náà dálẹ̀.
Ẹ má da èṣù lẹ o. Má da bó bá ṣe sojú dúdú bíi nànàmù rẹ̀. Bẹ́ẹ̀ bá sọ èyí gbé mi lówó ẹ fi máa ń ṣáìdì olè. Ṣé tó bá jẹ́ pé gbági ni wọn ò ní ti kàn lè so lágbárí àbí wọ́n ti pọ̀ símẹ́ǹtì fún mi?
Lérò pa ẹ̀ dẹ̀ ń dúró mọ́mọ́ ọlọ́mọ.
Ọ̀dọ̀ mi ló jókòó sí tẹ́lẹ̀. Ìgbà tí mo dẹ̀ rí pé ìwọ tẹ́jọ́ ń gbélé ti dé. Ó ní mo ṣe ní kó wá jókòó sọ́dọ̀ ẹ̀. Ṣé o ti yá amówó ẹ̀ náà nìyẹn?
Ẹ lú ọ̀rẹ́, bó o ní? Ah, kí ló dé? Ẹ má gbé yẹn wá. Kí ẹ má nà náà. Ah, ọ̀nà ilé náà mo wà. Ọ̀dà, mo ti ń bọ̀ báyìí, mo ti ń bọ̀ báyìí, kò sí wàhálà. Ah, kí ni?
If you love me, you will trust me. If you love me, you will die for me. You will go extra mile for me. Torí pé ìfẹ́.
Ẹ máa gbọ́ dìdìrì eku wọlé ahoro bá ń sá òfò ọ̀sẹ́ni tí ò ní nǹkan. Ṣé wọ́n ṣiṣẹ́ débi pé ó lówó téèyàn lè ní? Èmi ṣiṣẹ́ débi owó ló fi jí mi lówó. Ó jí owó mi.
Mi ò jọ̀wọ́
yín. Mi ò
Àbáyé fẹ́ bàjẹ́ ni. Bá tọ́ bá lójú. Sọ sí èrè ni.
Ìwọ gbé olè wálé.
Ó lè wo.
Ìyàwó ẹ̀ olè.
Ní kíni?
Ó jí mi ní owó. Ó tún fẹ́ máa bá mi jà.
Bọ́lọ̀ kò ní oṣù. Orí ẹ̀ bá bàjẹ́ ni. Olùsílẹ̀ ni.
Mo bá jí mi ní owó owó. Ó jí owó mi.
Ọlọ́dún kúlẹ̀ lẹ́yìn.
Ẹni sùúrù sẹ́ni nǹkan tọrọ ìfilẹ̀ jẹ́. Igbó sẹ́yìn ẹni sùúrù tọ́rọ̀ bá dojúrú báyìí ó ní bẹ́ẹ̀ ṣe máa ń tó o. Sẹ́rẹ́ mi mo ṣe wà yìí níbi tí mo lè kó yín lọ tó yẹ pé tó bá ṣe abracadabra tó bá wò báyìí ẹ. Ẹ̀yin ó kàn sọ. Màríkù ṣàkó eku ṣàkà àwọn àmẹ́ńdà ni.
Ẹ má bọ̀rọ̀ yín sáwẹ́ wa.
Ẹ má màálì ni.
Ó ṣòkùnkùn lójú wa, ṣùgbọ́n kedere ní lójú bá mi òkè.
Saito.
Ohun tó pamọ́ ó yé bá mi lọ́rùn.
Paito laito laito paito. Merike ni perikete. Mekeri petire mekai perete. Saito. Santa santa. Mbere yau. Ẹni tó mú yín wá, ó ti mọ ọ̀dọ̀ ẹni tẹ́ wá.
Mo sọ fún yín pé kọ́dọ̀ àmì skúlì là ń lọ.
Ṣé ẹ ti tẹra yín nínú dáadáa?
Wọ́n jẹ́ ń tẹnu o. Wọ́n jẹ́ ń tẹnu o.
Sórí ẹ bàjẹ́ ni, ẹ̀yìn ló ti wá tẹ̀.
Ẹ̀yìn ni mo ti tẹ̀.
Ọ tó tẹ̀ ń dìgbà náà.
Ń bọ̀. Sato makara kò pọ̀ ń jẹ́. Kẹ̀rí mà ní kẹ̀rí bàjẹ́. Ẹ farabalẹ̀ o. Ṣó dá ẹ lójú pé ìwọ kọ́ ló jí owó?
Mi ò ń jalè. Mi ò ń jalè.
Ń bọ̀. Ṣó dá ẹ lójú ipò ń ló mú owó ẹ?
Òun ló gbowó mi, òun ló wà nù ilé. Wọ́n mólè lẹ́ẹ̀kan lóun ọ̀wárí.
Tuntun ẹ̀.
Ibi mo lówó.
Tẹríba.
Mi lè gbéra mi.
Nítorí.
Mi lè jára mi lórí.
Nèyí.
Ọlọ́run ló dirí ẹwà fákòkò bórí tí wọ́n ti rí nù.
Nèyí. Òótọ́ lọ gbé owó arákùnrin.
Wọ́n gbé mi lówó.
Ìlú ló wà níbi lọ́dún wọn.
Pèrèkété. Sèrèkété.
Ṣé kò sí sà?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀pá ń bàtà jábọ́. Gbẹ́mú. Òun ló mú.
Yé!
Òun ló gbà.
Àwọn ọmọdé wọn á sì máa hùwà tó tọ́. Yéyé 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 àwọn àgbà wọ́n yìí hùwà ìbàjẹ́.
Lóògùn bẹ́ẹ̀ tí ẹ rí. Ṣé wàhálà mi pọ̀ jù nínú ilé lóṣù wá dúró síbi báyìí?
Pọ̀ torí ẹ̀ mo dẹ̀ ṣe sá fún ẹ̀ mo wá síta mi báyìí.
Bó ni fẹ́ sáde?
Kí ni ó dà, kí ni wọ́n wá ṣe ń ta?
Bó bá wọ ẹ̀kan ibi tó bá wà máa wọ ẹ̀ débẹ̀.
Ó náà wọn kò ní wàhálà ni ẹ náà. Wàhálà tó ń ṣe ni ẹ for some 20 something years.
Kò lè kúrò lára mi.
Kò lè kúrò.
Ibi tó bá wà ní máa dúró sí.
Wọ́n ti sọ pé owó ní tẹ̀mí ṣe wé. Ṣé o ti gbé kinní military zone yẹn kúrò mẹ́rin ni?
Yes, sir.
You are a fool. Yóò sílẹ̀ gbọ́ngbọ́n tó fẹ́ wọlé.
Accepted. Madam, kí ló dé? Ta ló bójú yín jẹ́? Sọlọ́kadà ni àbí wèrè? Ẹ wo madam yẹn wẹkùn bí ọmọ òkókó.
Kí ló dé? Ta ló ṣe yín báyìí?
Tani?
Ibi tí mo lọ ni o.
Yes.
Èmi jalè wọn.
Wọ́n ya wèrè.
Mo jí kó. Wọ́n pa mí.
Àǹtí, daddy láwọn máa join ní láìpẹ́. Ẹ ṣé. Obìnrin lẹ́yìn náà ni, ó yẹ kí ẹ já.
Lọ́nà wo?
Bó ṣe ń lọ nílé daddy, báwọn tenant ṣe ń sanwó everything.
Ẹ ṣó mọ̀ pé kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan?
Nǹkan tí mo fẹ́ gangan báyìí ni pé èmi náà need yàrá.
Nídìí yàrá nílé wa lọ́hùn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lé ọ́n lé ni.
Mi ní free movement ń bì báyìí.
Ó sì fẹ́ ní.
Bẹ́ẹ̀ni.
Kọ́ ọ já kùtùkùtù.
Mo fẹ́ já, mi ní wọ́n máa ń disturb mi kí n ráyè wọlé jáde ń bì báyìí.
Ìyá ṣé tí ilé bá ṣàtì sílẹ̀ lédè kan ká sọ fún wọn.
Àǹtí.
Kò tí wáyé bàbá ẹ lónìí ilé. Ẹ ra sà.
Hello. Kí lẹ jọ ń discuss?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò ni. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n sábúrò. Ẹ ra sà.
Lórí tí mo ṣe rí ẹ, ọkàn mi balẹ̀. Owó lídà báyìí bá torí mo mọ̀ pé bó ṣe wá yìí, owó wa sanwó ilé ẹni. Ní gbogbo tenant mi, ìwọ yàtọ̀.
Owó ilé. Owó ilé kọ́ mo mú wá sà.
Jọ please. Kí wàá ló wá ṣe ń lé mi nígbà tó kó owó rẹ́ǹtì ẹ wá?
Ó ní àjọ kan tí mò ń dá tí mo ti forí ẹ̀sùn pé tí n bá ti gbà ó ní màá fi san, wọn sì tí kò fún mi. Àmọ́ ohun tí mo bá wá ó jọ̀rọ̀ owó ilé lọ.
Ìyẹn ni pé ọ̀rọ̀ tí wọ́n bá wá tún gbọ́dọ̀ ju ọ̀rọ̀ owó ilé tèmi lọ.
Ah! Ó jù lọ fàáfàá, fíìfíì gan.
Ó gbọ́dọ̀ ju ọ̀rọ̀ owó ilé tèmi lọ.
Bàjẹ́ ẹ̀sẹ̀ ẹ̀yà, ó jù lọ. Ó jù lọ.
Okay, ṣáà wò, please.
Ẹ ṣé. Wọ́n ní onílùú ìfẹ́ kí ìlú tú, àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé Ọlọ́run má jẹ́ ká ló kọ́ nínú ìwé tí ò dáa o. Bẹ́ẹ̀ ṣe wà yín, ó kọ yín dáńgbòrò gan ju kó bàjẹ́ lọ. Ìwà ní ráwọn kan tí wọ́n ò fẹ́ borúkọ yín jẹ́ kí n wá lajú mi lẹ̀ kí tàlùbọ̀ sì kó kí n jẹ́ wọn borúkọ yín jẹ́ kò ní da torí pé wọ́n ti fẹ́ balẹ̀ ọba jẹ́ o. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ilé yín lọ́hùn. Gọ́ngọ́ ń sọ ń bẹ̀ lójoojúmọ́ ni.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah! Hey! Ẹ jèrè bá ti bínú ni. Ibi sọ̀kú àti ta lónìí.
Sọ̀kù ta ló?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn boys ọ̀rẹ́ méjì tí wọ́n ń gbé
Àwọn ní o, àwọn lorogún Adédìgbà o.
wọ́n bára wọn jà?
Ah! Ìjà táwọn wí pọ̀. Àwọn bí kódà kéèyàn gbà ìyàwó lọ́wọ́ ara èèyàn gan kò yẹ kó tó bẹ́ẹ̀. Tán bá bẹ̀rẹ̀ ìjàkadì báyìí, á láwọn tì.
Ṣé parent àwọn méjì ti kú ni?
Mi ò mọ bó mo ṣe fẹ́ mọ̀ yún nígbà tí mo mọ̀ délédélé. A ti wá sọ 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 àti dá sí dá sí dá sí wọn gbọ́. Àfi bí ìṣe àtàsọ̀ ojoojúmọ́ ni. Pélé ọjọ́ kan ó mọ̀ nínú ilé òun, wọn ò ní jà àti ìrìjọ́ náà.
Kí wàá ní role tí wọ́n play ní síjà wọn?
Ah! Mo ti play àìmọye róòlù. Bí mo ṣe ń play lead, mo ń play sub lead. Bẹ́ẹ̀ ni, egg roll gangan kò gbẹ́yìn. Àmọ́ ju pẹ̀lú gbogbo róòlù tí mo play, wàláì, wọ́n sọ wọ́lẹ̀. Má rò pé tí mo bá sọ fún yín, tẹ́yìn náà bá tún fẹnu sí gẹ́gẹ́ bí àgbàlagbà. Tẹ̀tẹ̀ bá ti halẹ̀ mọ́ wọn pé torí wọ́n ṣe wà wọn alágbèkèlé kankan. Kẹ́ halẹ̀ mọ́ wọn pé fẹ́ lé ọkọ òní. Ẹ rí i pé wọ́n gbèjẹ́.
Okay. Ó ṣe mistake kan kó tó wá bí ó bá ti ṣe findings pé ṣé wọ́n ṣì lóbì. Irú issue yìí, òbí wọn ní ó yẹ kẹ́ report wọn fún, kì í ṣe èmi. Gbogbo tó concern nínú ilé yẹn kò ju owó rent lọ.
Owó iná ni.
Ṣùgbọ́n bó ṣe wá sọ yìí, tó bá ṣe findings pé bóyá bàbá àti ìyá wọn ti kú, wọn á lè help wọn láti wá assist láti dá sí. Ṣùgbọ́n kó tó di pé màá ṣe kọ́kọ́ ṣèwádìí pé ṣé wọ́n ṣì ní bàbá àti ìyá, kẹ́lẹ́ report wọn pé àwọn ọmọ yín jà o, bí tìyẹn ṣe lọ nìyẹn. Báwo lówó lé?
Ṣé ti tọ̀dọ̀ tèmi?
Ẹ tí a sọ lẹ́ẹ̀kan yẹn.
Ṣé ti rí ọmọ yín tó wọlé òun? Ọ̀rọ̀ tí ń bá mi sọ ó nípọn gan-an. Ó lóun fẹ́ lé níbi tá a wà lọ́hùn. Bóun fẹ́ yàrá kan pé tí yàrá bá ti sílẹ̀ kí n jẹ́ kó mọ̀.
Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Bẹ́ẹ̀ ni, ó lóun fẹ́ freedom.
Ẹ̀ẹ̀mejì ló ní.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni. Yàrá mélòó rent lé mi?
Bí ọ̀kan péré ni.
Fún nìyẹn kí wọ́n máa sùn ta. That's one. Ìkejì, o tún lè fún freedom.
Kò sí freedom rẹ̀ lọ́wọ́ mi, ẹ̀yin lẹ́ẹ̀fún. Àtilé àti freedom ọwọ́ yín ló wà.
Tí ò bá sí lọ́wọ́ ẹ̀, ò ní máa bá takùrọ̀sọ bí. Ohun tí mo dẹ̀ máa report ẹ, ò sanwó lé, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bá wá, kò ń béèrè pé ọmọ mi ló ń béèrè fún freedom àti yàrá. Ìwọ wá ló wà ní position ẹ̀ tí ó lè bí léèrè.
Nígbò sọ fún mi bí ń sọ fún yín náà ni.
Ẹgbà tó dẹ̀ ti sọ fún ẹ tó dẹ̀ ní méjèèjì ó yẹ kó fún un. O ní yàrá lọ́dọ̀ mi fún kí wọ́n máa sùn ta.
Kí n máa sùn ta.
Thank you. Kó dẹ̀ fún freedom torí kò sí tèmi nínú méjèèjì. Mo dẹ̀ máa report ẹ fún leader yín.
Ta ni leader wa?
Guru Maharaji.
Leader wa.
Don't you see your colour? O mo bóyá dress.
Ẹ ṣé ńgbà tí mo wá wọ tí mo dress báyìí, ó ti mean pé ṣọ́ọ̀ṣì ẹ̀yin ẹ lọ, ẹ̀rìn tó ju yín ó rì. Ẹ lọ bẹ̀. Yín ní ẹ mọ̀ lọ, ẹ̀yẹ kan lọ bẹ̀. Ṣẹ̀ṣẹ̀ ibi ọ̀dọ̀ Guru Maharaji mo wà bí. Torí pé mo sì wọ red, ó ti túmọ̀ sí pé mò ń bá wọn jọ́sìn.
Mi ò lè débẹ̀, mo lè find out fún number ẹ̀.
Ẹ lọ, kẹ́ ẹ lọ ló dáa, kẹ́ ẹ ló dáa. Yóò irú yín gan ó ti ẹ̀ dá ń bẹ̀.
Ok, mo fẹ́ wo ilé yẹn títí 4 p.m. today.
Lọ́wọ́ mi àbí lọ́wọ́ àwọn tó kù tó jẹ́ yín lọ.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ ọwọ́ gangan.
4 p.m.
Failure to pay the money, màá lé ẹ jáde.
Ṣe kí n má tàn yín?
Bẹ́ẹ̀ ni, gbìyànjú kò tán mi, èmi ni mi nígbà lọ́wọ́ ẹ̀.
Sà. Ẹ má jẹ́ ń tàn yín, ìfẹ́ tàn yín ni.
Try kò tán mi, please.
Ẹ má jẹ́ ń tàn yín, ẹ kò lè possible.
Mi ní kò tán mi.
Wàláì kò pọ̀. Kódà títí tí ìparí oṣù gan ó fi dé, yín lè rí. Èyàn fúyẹ́ kó ló ń tóbi.
Ìyẹn lé bàbá tó nítọ̀hún, lé dádì ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni lè mo gbà.
Lọ́sọ̀.
Àìfúyẹ́ ká là tóbi. Kò tí ì bẹ́ẹ̀ ni.
Ńlẹ̀ yín. Lọ́dọ̀ tèmi àti fúyà àti tó tóbi kò kan èmi, owó lé lèmi fẹ́. Please, you should move and get out.
Aṣù.
You should.
Aṣù.
You should.
Àmọ́ kò lè possible aago 4.
Wọ́n bá bí ẹ̀rí kó try ẹ̀. I said you should.
4 p.m.
Today.
Ṣẹ̀ṣẹ̀.
Kò síjọ́ tó wọ aṣọ kọ́lọ̀ Guru Maharaji dọ́dọ̀ mi tí mo happy.
Freedom.
Lódò ni mo sọ fún wọn bó ṣe ṣe kíní scarf ẹ̀.
Thomas mo wọ̀.
But colour matters.
Ẹ fẹ́ràn colour yìí rárá.
At all, you should, please.
Aṣù.
Yeah, you should.
Thank you, sir.
Báwo ni ọ̀gẹ́ bóyá dress rẹ̀ ṣé máa bọ́ta orí ẹ̀? Kò dùnyànú rí. Mú report wa, àwọn kan jà lé, kí ni tèmi? Owó should be first before settlement. Tí ẹ bá para yín.
Baba landlord, ẹ máa fi lé rẹ̀ ń gbẹ. Á bá yín lára mu, kò ní gbòdì lára yín.
Àmì àṣẹ, àmì àṣẹ, ẹ ṣé gan, àṣẹ, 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 àṣẹ ìtọ́kẹ̀.
Ẹ̀mí àwọn wòlíì á mí sí. Tẹ́ ṣe mú báyìí, ìrọ̀rùn ni o. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yà, ṣé kò sí tá a fi rí ní àdúgbò wa lénìí?
Àmì. Ìwọ ń béèrè irú question bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Àbí?
Ṣé ó yẹ kí wọ́n béèrè irú question yẹn? Ìwọ ò ń béèrè pé àmàrẹ́ yìí tó dẹ̀ ìwọ tó pera ẹni chief tenant. Ǹjẹ́ ọmọ iye ọdún tó ti lò nú lé mi yìí? Màá ti bẹ́ẹ̀ kó mọ mẹ́sàn-án nú lé mi náà ni.
Ah, baba landlord, a kì í ti ojú oníkà mẹ́sàn-án ká.
Ṣó dìgbà tó àwọn èèyàn ń nọra wọn, àwọn tenant ń nọra wọn nú lé mi bí? Ṣó dìgbà tí wọ́n bá para wọn?
Tí wọ́n invite mi ní police station, tí mo lọ káwọlé counter, tí mo bẹ̀rẹ̀ case kí n tó àbí ó dẹ̀ pẹ́rẹ́ ní supervisor nulẹ̀ yìí.
God forbid, God forbid, kò ní ṣẹlẹ̀. Ṣé lórí Tálọ́ àti Sọ̀kú? Ọlọ́run tí mò ń sìn, ẹlẹ́dàá ayé àti ọ̀run, ó ṣe ẹ̀rí pé àti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ and kẹ́dẹ̀ tó mọ̀ nísìnyí gbogbo ẹ̀ máa settle pẹ̀lú ògo Ọlọ́run.
Chief tenant.
Bàbá.
Observation. Máìkì ọwọ́ ẹ̀gbìn mi lójú.
Ok.
Ìjọba, that's number one. Number two, ìwọ ti gbé ìgbésẹ̀ lórí pé wọ́n fẹ́ para wọn nulẹ̀ bí níyàwó ló gbé ìgbésẹ̀?
Bẹ́ẹ̀ni. Ah, ọdún yìí náà ni.
Ìgbà náà fẹ́ stop ẹ̀.
Ah, pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run, kọ́dún yìí tó parí, ó máa settled. I trust my God.
Excuse me, èmi kọ́ look, jẹ́ kí n sọ kí ni kan fún ẹ. Bó ṣe sọ ipẹ́ náà máa gbàkóso yẹn, á kọ́ gbàkóso tiẹ̀ gan.
Confirm.
Njọgbọ́n nígbà tí àwọn èèyàn ń fa wàhálà nínú ilé mi, tá a dẹ̀ wà ní February 2nd, tí wọ́n chief tenant tó yẹ kó mójútó wọn, tó ní gbogbo ẹ̀ máa end up, tí mo nígbà wo ló máa end up, tó ń títí December, a dẹ̀ wà ní February 2nd.
That's 10 months interval.
What I believe go sick.
God can do it.
Imagine láàrin 9 months, 10 months. Ok, mo ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ara ilé ìbọn náà wà, mo ti fẹ́ rí gbogbo ara ilé náà, mo fẹ́ bá everybody sọ̀rọ̀.
Kò séèyàn kankan lè wọ̀n bá wá tá a wà lé náà lélẹ̀. Èrò sí kankan sí wọ́n ti jáde.
Daddy, daddy. Láàárọ̀. Bá the landlord. Ẹ káàsán sà.
Hello, pencil àti madam.
Yes, sir.
So àwọn ilé ìwé tiẹ̀ sí ilé tẹ́lẹ̀ àbí?
Àwọn sì lè.
Ah, bàbá lánàá.
Ẹ ìbọn náà kí ló fà á?
Àwọn eléyìí ò lè sinmi sá. Ẹsẹ̀ adìyẹ gangan ni. Gbogbo ẹsẹ̀ wọn tẹ́ rí ibi tútù kò síbi tán ti fi lọ tán. Látàná náà ti lọ. Wọ́n ṣe wá lẹ́sìn tó bá máa tún di bí 6 ìrọ̀lẹ́ wọ́n tún lọ, ó lè di 7 days. Àmọ́ àwọn tájọ́ ń sunlé mọ́.
Black man, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé wà ló ń bá a sanwó lé ni?
Yellow fever. Yellow fever, kí la gbé, kí ló jù, kí ni mo sọ?
Ee, ẹ stop ẹ. Ẹ fẹ́ máa fi coloured búra yín àbí? Bí racism ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o, black and white. Mo mọ iye ọdún tí mo gbé ní South Africa. Ẹ jẹ́ kó rí i pé apartheid ló lé mi padà sílé nígbà tí apartheid ṣẹlẹ̀. Orí yóò pè ní èwo ni black and white.
Sorry, sir.
Excuse me. Àwọn àgbà pálọ̀wé jọ tí ọ̀rọ̀ bá dórí mímọ́ a máa fọ̀rọ̀ mọ́ ni. Òwe ládẹ́jọ́ agbóngbò àkàlà. Èyí ni gbogbo crisis tó ń ṣẹlẹ̀ nínú ilé mi ló máa end up. Kò dẹ̀ sẹ́ni tó ń fà bí ó ṣe tá lọ àti sọ̀kú. Àbáwọn kan now ẹ lọ pe àwọn méjì kan bọ́ta wá.
Bẹ́ẹ̀ àwọn
Ẹ pé Tálọ́ àti sọ̀kú fún mi. Ibi ò ṣe lè bàbá wọn, wọ́n wá rent ẹ̀ ni. Tọ́wọ́n bá ti gbọ́ òfin mi, máa lé wọn dànù straight away. Call them out.
Ta ló àti sọ? Àwọn yẹn kẹ̀ bí àwọn ti lọ plan bó ṣe fẹ́ para wọn. Àwọn tó yẹ pé ojoojúmọ́ náà máa ń jà bí orò.
My God will surely deliver them.
Come back, please, come back, please.
My God will deliver them.
Please. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Let this be the first and the last. Anytime tí n bá ti wà nínú ilé mi bí, mi ò fẹ́ kẹ́yìn tẹ ojú mi mọ́lẹ̀. Àfẹ́ tó bá ti tán tó ti rí lébò mi.
Ẹ má bínú wọn.
Kílódé ẹ fi èmi lẹ́sìn jẹ́ mọ̀ pé I am a disciplined landlord ni. Mo sì sọ̀rọ̀, mo ń bá program lọ, ẹ dẹ̀ fi ẹ dẹ̀ fi ẹ dẹ̀ ẹ dẹ̀ ẹ dẹ̀ kó wájú mi.
wọ́n ṣe ń ṣe ìṣẹ̀lẹ̀ ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú sà.
Ṣé mo ti end up program ni? Mi ò ti parí program, ẹ dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Ẹ tó náà bó lẹ́ ń lọ.
Yàrá wa ni.
Nínú ilé tèmi kọ́.
Ká sanwó fún sà.
Tí mo dẹ̀ fún receipt nígbà tí wàá rent ẹ̀. Yà.
Ẹ dúró ná. Bẹ́ẹ̀ tí ẹ ṣe ń jà káàkiri yẹn, tẹ́ ń nọra yín lọ́tùn lósì yẹn. Tẹ́nìkan bá tiẹ̀ lọ ṣe bẹ́ẹ̀ gbẹ̀ tó gbẹ̀mí mi.
Àbí?
Ọlọ́dẹ́nu.
Ó lọ ń tiẹ̀ náà nù. Gbogbo ìgbà tá ń jà Sanwó Ògúnlọlá àtẹlẹmọ̀sọ ni. Bẹ́lẹ́mọ̀sọ bá gbé náà kárí yóò fẹ́ jẹ̀wẹ̀. Ojú mi ti go. Àmọ́ èṣù ti ń gbénú mi gbogbo àwọn èṣù ti rẹ́ǹtì ilé sínú mi. Ó kí ẹ ṣàtẹ̀ bí kí n pààyàn, bí kí n pààyàn. Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run. Tí ẹ rí tí ìjà bá bẹ̀rẹ̀ tó bá rúbọ yàn lójú èyí mọ̀. Àìsí ìgbélé mẹ́ni ogún ọ̀pá. Ẹni tí ó kú èèyàn ní mọ̀ ọlọ́mọdé àdáràn ni. Tí wàhálà bá ti débẹ̀ kí kálukú ọ̀sà máa ṣe sùúrù. Òun ni ó ẹni ó bá ṣe sùúrù lọ kápá àbínú ẹ̀.
Ìjà ìjojúmọ́ ìpọ̀.
Aburú téèyàn fi lè kú tí mo mọ̀. Bàbá o, ó tó 33. Gbogbo ẹ̀ ni mò ń lò ní kọ̀ọ̀kan.
Gbogbo ẹ̀ ni mò ń lò nǹkan kan mò ń yọ ni bí ìgbà wọn yọ jìgá.
Ta ló èmi nínú mi ò dùn sí rárá nínú ilé yìí o.
Ah, kí n ti yín.
Ẹ ṣe bí gbogbo wa ṣe pọ̀ tó nínú ilé, a bá wọn sọ̀rọ̀ títí títí tí kọ́ dẹ́kun jà. Láńlọ́ọ̀dù tí ò wá gbé bíbà ẹ̀, àwọn náà bá wọn parí ẹ̀ tí wọ́n fi jà mọ́. Ṣé n tí wọ́n fi yé wa ni pé gbogbo àwa tá a wà nínú ilé, a lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n gbọ́?
Òótọ́ ni, òótọ́ ni.
Ó dáa.
Ẹ wo bí, ẹ wo ohun tí màá sọ. Mo bẹ̀ gbogbo àwọn aráàánú ilé pátápátá látòkè dókè, àní tókè wálẹ̀, òkè náà lámọ̀ lọ. Mo bẹ̀ gbogbo yín kẹ́ ẹ má bínú. Ẹ ṣe rí àsìkò tí láńlọ́ọ̀dù dá sí, ó ti rẹ̀ já ní o. Làwọn Yorùbá fi ní bí ọ̀bá rẹ̀ já ẹnìkan ẹ̀ là. Àti pé gbogbo ntẹ́yìn náà ti sọ lẹ́yọ kọ̀ọ̀kan ńlá rò papọ̀ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa rò pé ẹ wá sẹ́mi náà lórí méjì ni táwa ni mí. Mo á tún rántí gbogbo àjọṣepọ̀ wa tẹ́lẹ̀ pé sóbì ni ọ̀wá dàrin wa rúwa mọ́ kàn ju wèrè nù ní kọ́lọ́ sànù wa bó ti wà oúnjẹ tá a jẹ ló lọ rà wá. Èmi náà dẹ̀ ti tá ìdọ̀bù nulẹ̀.
Ẹ jọ ẹ ra tiwa mọ́.
Ẹ wò.
Ẹ ṣá celebrate.
Gbogbo tẹ bá sẹ̀ǹdẹ̀ yìí lé ní àjọ jẹ́ ni.
Kò sí wàhálà.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, bí mo ṣe ń pọn omi yìí, jẹ́ kí n pọ́n sí ìyè, jẹ́ n pọ́n sí ìgbàlà, jẹ́ n pọ́n sí ògo. Tí mo ṣe ń mu omi yìí, Olúwa jẹ́ kó tù mí lára. Alágbàwí, jẹ́ kó tù mí lára o, jẹ́ kó tù mí lára. Ó ṣé Ọlọ́run.
Bàbá má lọ bẹ́ẹ̀ yẹn báyìí.
Olúwa, bí mo ṣe ń gbé omi yìí wọlé, má jẹ́ n gbé wọlé sí kú, má jẹ́ n gbé wọlé sí àrùn, jẹ́ n gbé wọlé sí ògo. Tí n bá ṣe mú báyìí, kí n máa mú ní ìmú ayọ̀ ni. Bẹ́ẹ̀ ni, kí n máa mú ní ìmú ògo, kí n máa mú ní ìmú àlàáfíà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún.
Àbí kọ́ ló ń ṣàánú yẹn báyìí.
Ẹ ǹlẹ́ o, bọ̀dà lábí àbọ̀túnla.
Kí ló máa ń ṣe àwọn eléyà dé lọ́nà? Ó di 4 days, wọ́n lò 4 days, wọ́n ṣe múra báyìí.
Ọjọ́ mẹ́rin.
Ọjọ́ mẹ́rin ni.
Jọ Mr. Blackman, jọ Blackman.
Ẹ pẹ̀lẹ́, yellow fever.
Kí ni Colour problem ẹ̀ gangan?
Yellow fever ni.
Torí kò yé mi mọ́, ṣé o fẹ́ jẹ́ ń bẹ̀ ni?
Ní jẹ́ ń bo.
Délé tiẹ̀ lọ́wọ́ tó lè fi jẹ́ ń bẹ̀ ni. Ọ̀dà wo náà lásán máa fọwọ́ nura ni. Set àwọn smellos. Jẹ́ lọ bẹ́bí.
Irú kankan.
Ẹ wo, ẹ ṣe àmú nǹkan bọ̀.
Yellow fever méjì, ẹ ṣé o.
Pàtẹ́kì orí nǹkan.
Ọlọ́run aṣọ yín lọ ṣọ́ yín bọ̀, ẹ mú nǹkan bọ̀.
Kan ìkan igun là ń dó.
Ajá wọlé.
Ẹ wá, àwọn ará ilé wa, Tálọ́ àti Ṣàngó. Mi ò máa rí wọn látàárọ̀. Àbẹ́yìn rí wọn? Ṣé ẹ ti rí wọn lénìí? Àbẹ́yìn rí wọn ni?
Wọ́n ti jáde tipẹ́. Kódà ṣé mọ́tàn yìí, ọ̀rẹ́ wọn ní ìsìn ọ̀rẹ́ tímọ́tímọ́ ni. Látìgbà tí bàbá onílé tó ti bá wọn dá sọ̀rọ̀, ṣe ní wọ́n lẹ̀pọ̀ báyìí bí ọmọ ìyá àbí bí rúkà àti bọ́sẹ̀ ní ìrírú Ọlọ́run rí lára wọn.
Ẹ máa wá wò, èmi wá láìkí irú level tán wá ń sìn yẹn. Ká ní bọ́n ṣe ń ṣe ńgbà tán kó débí nìyẹn, táwọn méjèèjì lọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, wọn ò ní ní ẹni iṣu pẹ̀lú wánu ilé yìí bọ̀ tó gun wàhálà lẹ́nu wàhálà òun ló fà á tèmi ò fi gbà tí wọ́n rárá. Ṣẹ́ni bọ́n ṣe wà yẹn, èmi kò jẹ́ ń sìn yìí o. Mo láìkí irú ẹ̀ wo bí èmi mo nídìí ọ̀rẹ́ báyìí. Àmọ́ wẹ́n tó máa bá tí máa jẹ́ five and six ẹ̀ bí ọmọ ìyá mi.
Ṣé pé o lórí ọ̀rẹ́ tẹ́lẹ̀?
Mi ní rárá. Mi ní o, gba àwọn tó àwọn olúwa náà, à ń manage wọn náà ni.
Ìgè, ṣé o mọ nǹkan tó ń sọ ni?
Mo mọ.
Òun wá ọ̀rẹ́ mi. Ṣé èmi ọ̀rẹ́ ìtajọ wá ń sùn láàárọ̀ lálẹ́ lóru, mi ò ń ṣe ọ̀rẹ́ ẹ̀ mọ́ àbí?
Ọ̀rẹ́ kọ́ ni ẹ, ọ̀rẹ́ ẹ ní wọ ẹ, ọ̀rẹ́ ìbọn rẹ mi ni mo ṣá mọ̀ ẹ. Ọ̀rẹ́ wọ.
Èmi ló rẹ̀. Mo sick ló ń sọ yẹn.
Bàbá ẹ̀ gbọ́.
Spiritually sick.
Ọlọ́run ló ti rẹ̀ kó lọ wọ́ọ̀gùn lò.
O mọ̀ kó rẹ̀ tẹ́lẹ̀.
Sọ̀wọ́n kẹ́ 4-1 ní báyìí. Àlàyé 4-1 ló dà o.
Bíntù Rasula.
Màá nà ya yín pa ni o.
Bíntù dá lọ́mọ kò lábùkù olójú àrèdè mi o.
Parí ìlú wọn.
Kairie erimene kusahe ngozi tipure usti usti utahe.
Ẹ wò.
Mo ń gbọ́ láyé.
Ẹ wò, àwọn méjì náà gbé lọ́dọ̀ mi. Wọ́n á jí fóònù. Mo dẹ̀ tẹ̀wọ́n nú, tẹ̀wọ́n nú, tẹ̀wọ́n nú. Fóònù tẹ mú yìí, vital information wà nù ẹ̀. Tí mi ò lè fi ṣeré rárá. Bọ̀ wọ́n kọ̀, wọ́n jẹ́wọ́.
Ṣẹ̀rújú lé ẹ mú. Ẹ gbọ́.
Ẹ wò, èmi àti àṣẹṣe máa gbé papọ̀ tí pẹ́ àtijọ́ ń gbà tí nǹkan ò lè sọnù rí. Mi ò mú fóònù náà, bóyá ẹni tó ṣẹ̀ṣẹ̀ jọ ìwà bí òun ló mú fóònù mi ò mọ̀.
Aláyé, má sọ yẹn fún mi. Ah, pé mo ẹ̀ṣẹ̀ dọ́dọ̀ yín sì yẹn, ó túmọ̀ sí pé mo jí fò.
Òtítọ́.
Má fò lè lọ mí.
Káyé má ṣe bẹ́ẹ̀ mọ́. Níbo?
Má fò lè lọ mí rárá.
Ẹ fi yẹn lé.
Ní perikete peri, àṣírí máa tú.
Ó tú ni o.
Sórí ibi tẹ́ wà ẹ́, ìta tí mo lè ní. Pèrè serikete peri, mẹrẹkẹtẹ. Tẹ̀rí mẹrẹkẹtẹ wà. Pẹ̀rí olè eléyìí ló mú fóònù.
Ah. Èmi.
Jẹ́wọ́ lẹ́rọ kí n tó kó gíbo ẹ lórí.
Ah. Kí ni mo fẹ́ fi fóònù ṣe?
Mo ní ó jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ni? Fóònù èmi mà. Ah.
Well well done, well done.
Aṣojú olè rèé.
Hey, okay.
Ẹ wo, ẹ wo, fóònù kan kò sọnù. Fóònù tàdá ń wá rí. Wọ́n ti sọ pé bẹ́ẹ̀ yìí máa ń ṣe nìyẹn.
Tẹ̀rí mẹ́ni kejì kéré akuru complex.
Bẹ́ẹ̀ yìí máa ń ṣe nìyẹn, àbí?
Kí lẹ tún sọ yìí? Èwo lẹ ń sọ?
Àní fóònù ò sọnù, fóònù rèé, bóyá máa ń ṣe ni wojú mi.
Ẹ kó sì jáde nígbà tẹ́ mọ̀ pé fóònù sọ lọ́wọ́ wá ṣe mi.
Wojú mi dáadáa. Mi ni.
Yéyé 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 yé, àwọn àgbà wọn yìí hùwà ìbàjẹ́. Àwọn ọmọdé wọ́n sì máa hùwà tó tọ́.
Hey, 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 come here. Come here. Yeah, káàárọ̀. Come here. Hey, Kay! Come.
Láyé ìgbà ní ayé nítumọ̀.
Káàárọ̀.
Àwọn àgbà wọn kì í hùwà
Fún fóònù ẹ̀ padà.
Fóònù sá.
ìbàjẹ́.
Mo ní o fún fóònù ẹ̀.
Àwọn ọmọdé wọ́n á sì máa hùwà tó tọ́.
Give me this phone now.
Wèrè làwọn eléyìí inú ayé o. Kí ló ṣe ọ̀bọ?
Màá lọ tiẹ̀, màá lọ tiẹ̀, ṣáà màá lọ tiẹ̀.
Ẹ jẹ́ sà.
Màá lọ tiẹ̀. Ìwọ màá fi ẹ́ jófin.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Màá fi ẹ́ jófin. Ẹ́ mo fọlọ́ bẹ̀rẹ̀ sá.
Condition ni sá. Ṣé mi bí ní bàbá mi níyà mọ́ láti jẹta bẹ́ẹ̀ ṣe wo mi ti jẹ nǹkan kan. Bí mo ṣe wà yìí mo ti ń gbọ̀n. Ẹ ṣàánú mi, mi mú kan ní nǹkan mọ́ nǹkan rí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Sórí ọ̀rọ̀ tó sọ yìí, ó yẹ kí n fi ẹ́ lẹ̀, kí n kún àwọn boys kan sí ẹ léṣe ni.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí n lo jungle justice fún ẹ. Ṣé o mọ nǹkan tó wà ní fóònù bọ̀ yẹn?
Rárá sá.
O mọ àwọn details, àwọn contact tó wà ní fóònù bọ̀bọ̀ yẹn tó fẹ́ mú yẹn. Tó bá jẹ́ pé àwọn boys ló mú ẹ, tí mo fi wọ́n lẹ̀ kan ṣe jungle justice fún ẹ, báwo ló ṣe máa fẹ́?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ì ṣe rí láyé mi, mi ì ṣe rí. Mi ní ṣe mọ́ láyé mi tí màá fi jáde láyé. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kó ṣèlérí fún mi pé o ò ní dáṣọ irú ẹ̀ ṣòro mọ́.
Àbí ní ṣe mọ́ láyé mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
O sure?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣe gan sá. Ẹ ṣàánú mi, mo fọlọ́ bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ohun kan bẹ́ẹ̀ tó tini lójújò lè lọ. Ẹ hùwà tó tọ́, ẹ má báyé jẹ́.
Má ṣerú ẹ̀ mọ́ o. Má ṣerú ẹ̀ mọ́. Má ṣerú ẹ̀ mọ́. Ṣá má ṣerú ẹ̀ mọ́.
Ẹ̀yin àgbà, ẹ hùwà tó tọ́.
Gbogbo àdúrà tó ń ṣe yìí, tèmi ni pé má ṣerú ẹ̀ mọ́.
Ẹ̀yin ọmọdé, ẹ ṣe pẹ̀lẹ́.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà.
Àmín.
Ẹ ṣé gan o.
Bọ̀ má ṣerú ẹ̀ mọ́.
Àgbọ̀nsẹ̀,
Ẹ ṣé gan sa o.
oyin sẹ́, ojú olóko wú gẹlẹmọ gẹlẹmọ. Ohun gbogbo rújú, ó rújú.
Àtijọ́ ọmọkùnrin ò easy ni.
But I warned you. I warned you seriously that mi ò fẹ́ irú ẹ̀ṣọ́ ọmọ lọ́wọ́ ẹ mọ́. But yóò tún lọ lẹ́nu gbọ́ wèrè. Lọ dàbí Indian man wá gbáwọn èèyàn. Bó ṣe lọ ṣe tó kúrò má burú commander nìyẹn. Náà ṣe ní kí wá confirm. Ó tún wá jẹ́ pé wo ni mo bá ń bẹ̀. Eléyìí tún ga o.
Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ má bínú.
Kí n má ṣe kí ni? Wo bá mi pe àwọn ọ́fíìsà wa.
Uncle,
Bá mi pa àwọn tó ṣe wọlé.
Àti jẹ, ó máa di àti jìyà ẹ̀sìn.
ẹ ìgbà tí kì í ṣe pé wọ́n jí fóònù yìí.
Wo ṣo mọ bí àbúrò commander ṣe jẹ́? Wọ́n bẹ́ẹ̀ jẹ́.
Kété ti bóòlù wọn ẹ̀
All right, officer, come inside.
Yeah. Take him to the back.
Yeah, move.
Ọkọ ẹjọ́, ẹjọ́ sójà, ẹjọ́.
Take him. Take him. Take him out.
Mi sọ ẹ jẹ́ àlàyé.
Take him out.
Kò sọ́mọ náà tí ó jọṣẹ́ o. Ó jura wọn lọ tìjàkadì kọ́. Ẹni fìlà mi wọrí ẹ̀, òun ni ó dé. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ má forí ògògò wéta tí oró. Yéyé ìfẹ́ o. Àhá ẹ má fi ìfẹ́ ṣeré. Òun mo rí ẹnì kankan ò rí. Ìfẹ́ o o o o o ìfẹ́. Ohun tó wù ẹ́ òun mi ò re. Ohun tí wọ́n fẹ́ ò èèwọ̀ mi ni. Ohun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Abẹ́ ò rí pé bí ìṣúra ẹni ń gbé. Ibẹ̀ lọkàn ẹni yóò máa wà o. Alẹ́ ò rí pé bí ìṣúra ẹni ń gbé o. Ibẹ̀ gangan lọkàn ẹni yóò máa wà o. Ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ ọ̀rọ̀ àjọsọ ni. Òṣùwọ̀n rẹ lókun jẹ́ ń bá ẹ lọ. Ìwọ lọkàn mi fẹ́, jọ̀wọ́ mú mi relé. Ìfẹ́ ló ń ṣe mí o, èyí ṣàgọ̀ rárá o. Ibi wọ́n ti nà mí o, ibẹ̀ ni mo fẹ́ lọ o. Àní ìfẹ́ ló ń ṣe mí o, kì í máa